لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدى هدى نبينا محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. معاشر المستمعين الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Akẹ́ fún Ọlọ́run Ọba, Ọlọ́run Ọba tí ọpẹ́ tọ́ sí, Ọlọ́run Ọba tí ọpẹ́ yẹ, òun náà ni ọba tí a dúpẹ́ fún. A dúpẹ́ fún Ọlọ́run Ọba yìí, a sì yin Ọlọ́run Ọba náà. Kama yanbaghi bi jalali wajhihi wa azimi sultanihi. Ẹgbẹ́ bọ́lá tọ́ sí gbígbàngbà àti títóbi Ọlọ́run Ọba. Wala nuhsi sana'an alayhi. Abẹ́rẹ́ ọba àwọn ọ̀sán tí Ọlọ́run Ọba àlékẹ́lá máa ń ṣe gbogbo ẹni tí wọ́n ń dúpẹ́ fún Ọlọ́run Ọba. Àwọn ọba ọ̀sán wọ̀nyí tí Ọlọ́run Ọba àlékẹ́lá kí ó máa hànà rẹ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa. Abẹ́rẹ́ ọba àlékẹ́lá àwọn jẹ̀hánà min ibadihi ash-shakirin. Kó fi wá sínú àwọn ẹrú ẹ̀ tí wọ́n jẹ́ olùdúpẹ́ fún Ọlọ́run Ọba. الظاهرة والباطنة. Àwọn tó ń dúpẹ́ fún Ọlọ́run Ọba lórí àwọn ikọ̀ àwọn ìjọba Ọlọ́run Ọba, eléyìí tí Ọlọ́run Ọba àlékẹ́lá ń ṣe lé wọn lórí, eléyìí tó hàn ní àtúnmọ̀ tí ó pamọ́ nínú àwọn nǹkan wọ̀nyí. Ajẹ́ pé kò sí ẹnìkankan tó tọ́ láti máa jọ́sìn fún àyàfi Ọlọ́run Ọba Allah. A sì jẹ́rìí pé Ànábì sallallahu alaihi wasallam ẹrú sí Ọlọ́run Ọba ni, òjíṣẹ́ Ọlọ́run Ọba ni. Ẹni tí Ọlọ́run Ọba àlékẹ́lá bil huda wa dinil haqq, Ọlọ́run Ọba rán pẹ̀lú ìmọ̀nà, pẹ̀lú ọ̀nà máa ti ẹ̀sìn òdodo. Fabalagha ar-risalata wa adda al-amanata wa nasaha al-umma. Ànábì sallallahu alaihi wasallam wá mú iṣẹ́ Ọlọ́run Ọba dógóńgó. Ànábì sallallahu alaihi wasallam ó sì pín àmánà tí Ọlọ́run Ọba àlékẹ́lá gbé kọ́ lọ́rùn. Ànábì sallallahu alaihi wasallam sì ṣe nasiha fún al-umma yìí. Wa tarakana ala mahajjatin bayda. Ànábì wá fi wá ńlẹ̀ sí orí ìlànà tí ó funfun gbò. Layluha kanahariha, òru rẹ̀ ó dà gẹ́gẹ́ bí ọ̀sán rẹ̀ ni. La yazighu anha illa halik. Ẹnìkan ò ní gúnríkù nínú ìlànà Nabi sallallahu alaihi wasallam àfikọ́ wà nínú àwọn tí ó parun. Na'udhu billahi ta'ala min dhalik. Àwa ìsọ lọ́dọ̀ Ọlọ́run Ọba kú níbi eléyìí báyìí. Ibadallah, eléyìí tí a ń gbé wò lọ, òun náà ni ọ̀rọ̀ nípa at-tasawwufu wa sufiyya fi dawi al-kitabi wa sunnah. Ọ̀rọ̀ nípa àlàyé kí ló ń pè ní sufi, kí ló ń pè ní ìrìn ojú ọ̀nà sufi, kí ni àgbọ́yé ṣíṣe Islam pẹ̀lú títẹ̀lé àwọn ìlànà onísúfí ní agbára ìmọ̀lẹ̀ tírà Ọlọ́run bá títẹ̀ al-Qur'an al-Karim àti sunna anabi sallallahu alayhi wa sallam, eléyìí tí a ń gbéyàwó lónìí. Nam àwọn ń kà fún wa àwọn mabadi'u àti àwọn usul, àwọn ìpìlẹ̀ eléyìí tó pé àdìsọ́kàn súfí àti ẹ̀sìn súfí tí wọ́n mọ́lé lórí. Àti mú àwọn ẹ̀rí wá látọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ àgbààfà nínú ìlànà súfí táwọn onísúfí náà gbà fún wípé àfà àwọn ni àwọn wọ̀nyí, àwọn tí wọ́n pèpè sí ojú ọ̀nà súfí gan nìyẹn. Àwọn mú àwọn ọ̀rọ̀ wọn yìí wá lájú ká máa gbé yẹ̀wò pé yín tí wọ́n ń pe àwọn ọmọlẹ́yìn wọn sí rèé o, ìlànà tí wọ́n ń pe àwọn ọmọlẹ́yìn wọn sí rèé tí wọ́n ní ká máa fi sin lọ́wọ́ ba. Àwọn wọ̀nyí wọn làwọn ń gbé ọ̀rọ̀ wọn yẹ̀wò lẹ́yọ̀kọ̀ọ̀kan kí á lè bá a máa haqiqatu sufiyya wa tasawuf, kí ni pàápàá nǹkan tó ń pè ní sufism, ní tó ń pè ní ìṣe sufi gàgà ká lè bá gbọ́ yín. Sobi táwọn bá dé òun náà ní ọ̀rọ̀ nípa wahdatul wujud. Ọ̀rọ̀ nípa wahdatul wujud allati hiya aslun min usuli as-sufiyya, tọ́jú pé ìpìlẹ̀ kan ló jẹ́ nínú ìpìlẹ̀ àwọn onísúfí. Wahdatul wujud òun ni à ń gbéyẹ̀wò lọ. Àti wá débi ọ̀rọ̀ ìkan nínú àwọn àgbàfà lórí ìlànà súfí, bal hamilu ẹni tí a lè pè ní ẹni tó gbé àti wahdatul wujud dání nìyẹn. Òun náà ni Ibn Arabi, Muhyiddin Ibn Arabi. Ọ̀rọ̀ ìní à ń gbéyẹ̀wò lọ. Ṣùgbọ́n ní alẹ́ yìí a fèsì sí ìrújú kan eléyìí tó pé ó dé tí gbọ́ mi nínú àwọn nǹkan tí àwọn tó ń pèpè sójú ọ̀nà Súfì yìí tí wọ́n ń dàrú máwọn èèyàn lójú. Nítorí àti ṣe tarwij madhhab wọn, nítorí àti ṣe ìkúnlọ́wọ́ àti pé àwọn èèyàn sórí manhaj wọn yìí, àwọn ìrújú tí wọ́n mú wá á fèsì ní ṣókí lórí àwọn ìrújú yìí ní alẹ́ yìí insha Allah. Eléyìí báyìí tí a bá ṣàlàyé ẹ̀, tí a bá fèsì lórí ẹ̀, ó lè fẹ́ mú àwọn àsìgbọ́ kan, ó lè fẹ́ mú dání. Tí bá ló fi jẹ́ pé a gbìyànjú láti tètè fọ èsì lórí ìrújú yìí. Àwọn àkọ́kọ́ ni pé nínú àwọn ìrújú náà, òun ni pé wọ́n kà nínú ọ̀rọ̀ afárá Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullahu ta'ala nínú Majmu' al-Fatawa. Wọ́n ka ọ̀rọ̀ tí alimam ìkan nínú àwọn ọ̀rọ̀ tí alimam Ibn Taymiyyah tó sọ nípa àwọn onísúfí, wọ́n ka ìkan nínú ẹ̀ fáwọn èèyàn láti fi wò pé ẹ rí o, àfáà yìí àgbà àfáà ni nínú àwọn tí wọ́n gbé àsíá, nínú àwọn tí wọ́n jẹ́ ògbóǹtarìgì, nínú àwọn tí wọ́n jẹ́ ẹni ìṣáájú níbi à ń gbógun ti bídà àti pé à ń pèpè sí sáyà, nínú wọn ni àfáà yìí wà Ibn Taymiyyah rahimahullahu ta'ala.
Pé nínú àwọn tó yẹ kó pèpè sí súnà tó sì gbógun ti bídíà dáadáa ni. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Ibn Taymiyyah sọ nípa Sufi. Àwọn tí wọ́n jẹ́ ń tako Sufi yìí náà tán pé àwọn lórí súnà yìí, wọ́n gba ẹni yìí láfà. Lóòótọ́ ni o, gbogbo àwọn tí à ń tako ìlànà Sufi, tí à ń rin ojú ọ̀nà súnà, wàláhì àgbà àfàwà Ibn Taymiyyah rahimahullahu ta'ala, àgbà wọn ní àfà. Lójú ọ̀nà sàlàfíyà yìí, lójú ọ̀nà súnà yìí, àgbà àfà ní Sheikhul Islam Ibn Taymiyyah jẹ́. Tí wọ́n wá fẹ́ gba ọ̀rọ̀ Ibn Taymiyyah, wọ́n fẹ́ gba wọlé pé ẹ̀yin náà wo nǹkan tí Ibn Taymiyyah sọ nípa àwọn onísúfí. So kẹ́lẹ́ bá mọ̀ pé kódà Ibn Taymiyyah gan ó sọ dáadáa nípa àwọn onísúfí. Ṣẹlẹ̀ báyìí wọ́n fẹ́ fi dá ìrújú kalẹ̀ sínú ọkà àwọn tí ń gbọ́ wọn, kalẹ̀ rò pé ẹ ti rí báyìí sìn. Àwọn eléyìí ni wọ́n ń sọ ìsọkúsọ nípa Súfí, àwọn ni ọ̀gbọ́n Súfí. Ibn Taymiyyah tó jẹ́ àgbà fáàgàn tí gbogbo ayé sì gbà pé olùmọ̀ ni, ẹgbọ́n nǹkan tó sọ nípa Súfí. Inshallah màá wá gbìyànjú àti ṣàlàyé àwọn nǹkan tí òye wọn fún wọn ní lórí ọ̀rọ̀ Ibn Taymiyyah. Alákọ̀ọ́kọ́ náà, téèyàn wá fẹ́ mọ nǹkan tí pòsíṣànù Sheikhul Islam Ibn Taymiyyah lórí ọ̀rọ̀ Súfí, kì í ṣe pé ó kàn yọ bí kàkà, ó ka detail, ó ka ẹ̀kúnrẹ́rẹ́ nǹkan tí Sheikhul Islam Ibn Taymiyyah sọ nípa Súfí ni. Bí wọ́n sọ àwọn ibi tí ó ti rí dáadáa fún ọ kó lè bá mọ nǹkan tí Sheikhul Islam sọ nípa àwọn onísúfí. Inú Majmu' al-Fatawa tó kàn ní tó sì dàrẹ́ ti wá sí ọ̀rọ̀ tí ó kà ń bẹ̀ àtọ̀rọ̀ tó dá wa padà sí nínú Majmu' al-Fatawa, ọ̀rọ̀ yẹn pẹ̀lú gbọ́dọ̀ ọba táyé bá gbà mí máa kà lálẹ́ yìí. Màá sì ṣàlàyé nǹkan tí Ibn Taymiyyah ń sọ ń bẹ̀ insha Allah. Ṣùgbọ́n tó wá fẹ́ gbádùn nǹkan tí Ibn Taymiyyah sọ nípa ọ̀rọ̀ Sufi nínú Majmu' al-Fatawa yẹn náà, lọ sí mujalladu ẹlẹ́ẹ̀kọkànlá. Mujalladu ẹlẹ́ẹ̀kọkànlá Sheikhul Islam dedicate fáwọn onísúfì ni. Odidi mujalladu kan, fọ́lùmù kan nínú àwọn fọ́lùmù tí àwọn kọ Ibn Taymiyyah tán kọ Majmu' al-Fatawa sí, volume 11, mujalladu ẹlẹ́ẹ̀kọkànlá, Al-Imam Ibn Taymiyyah dídì wọ́n dídì sọ̀rọ̀ nípa Sufi bẹ́ẹ̀ ni. Wọ́n sọ̀rọ̀ nípa Sufi bẹ́ẹ̀ láti pilẹ̀ báwo ni Sufi ṣe bẹ̀rẹ̀. Wọ́n sọ̀rọ̀ nípa ìpìlẹ̀ báwo ni Sufi ṣe bẹ̀rẹ̀ gan. So ibẹ̀ ló ti yọ àyọkà nǹkan tó yọ yìí. Kò yẹ báyìí inshallah nínú àwọn nǹkan tí ò wá yí ẹni yìí pẹ̀lú gbọ́nà ọba á jẹ́ kó yé nípa àfáwà Ibn Taymiyyah rahimahullahu ta'ala. Bákan náà tó bá tó fẹ́ kà nípa ọ̀rọ̀ àwọn nǹkan tí Ibn Taymiyyah, nǹkan tó sọ nípa àwọn onísúfí dáadáa, tó bá tó fẹ́ gbádùn Ibn Taymiyyah, kó tó lọ kàtúrà kàtà ń pè ní Al-Furqan bayna awliya'i Rahman wa awliya'i Shaitan. Ìyàtọ̀ tí ń bẹ láàrin àwọn wàlí Ọlọ́run Ọba Ar-Rahman àti àwọn wàlí èṣù, àwọn wòlí èṣù. Kọ́lá kàtúrà yìí, Al-Furqan bayna awliya'i Rahman wa awliya'i Shaitan. Kọ́lá kàtúrà yẹn. Ṣẹ́rí Al-Furqan yìí náà bayna awliya'i Rahman àti awliya'i Shaitan náà, ó tún wà nínú Majmu' Fatawa náà again. Níbi mujalladu ẹlẹ́ẹ̀kọ̀kànlá yẹn náà, nígbà tó ń sọ̀rọ̀ Sufi yẹn náà, wọ́n ṣàlàyé ọ̀rọ̀ yẹn náà bẹ́ẹ̀. Ní Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullahu ta'ala, wọ́n ṣe ìfọ́síwẹ́wẹ́ nípa ọ̀rọ̀ àwọn Sufi níbẹ̀. Naam, wọ́n sọ àwọn nǹkan kan tó jẹ́ sí pé tẹ̀ bá ń rí lára yẹn nínú àwọn wòlíì èṣù ló wà, àwọn nǹkan yẹn wọ́n wá ṣàlàyé rẹ̀, àwọn nǹkan tó yẹ pé àwọn onísúfí wà lórí ẹ̀ gangan ni. Kẹ́rin bá mọ ìhà tí Sheikhul Islam kọ sáwọn onísúfí, pé bá ní sí yìí káàlì bá mọ ìhà tí àwọn Sheikhul Islam kọ sí àwọn onísúfí. Àwọn ọkọ̀ ọkọ̀ clear náà, kò sì pamọ́ sí ẹnì kankan ní gbogbo àgbáńlá ayé yìí pé Sheikhul Islam Ibn Taymiyyah kì í ṣe súfí. Torí àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí, wọ́n ń sọ tó pé àwọn tí ń gbọ́ wọn máa gbọ́ yé bí gba pé Sheikhul Islam gan nínú àwọn onísúfí ló wà, pé kódà wọ́n sọ̀pọ̀tò onísúfí. Wọ́n wá mú wọn nínú àwọn kan tẹ́ fi máa gbọ́ yé tí ó fi máa gbóòórùn wípé àbí Ibn Taymiyyah gan súfí ni. Wọ́n nítorí pé nígbà tí ẹ lọ ka ìtàn Sheikhul Islam Ibn Taymiyyah, ẹ lọ ka Ìtàn rẹ̀, nígbà tí wọ́n ń sọ̀tàn rẹ̀ nínú Majmu' al-Fatawa, níbẹ̀rẹ̀ Majmu' al-Fatawa, wọ́n ṣàlàyé pé Ibn Taymiyyah àwọn ìgbà tó kú, wọ́n sin sí Makbaratu Sufiya, wọ́n sin sí ìtẹ́ àwọn onísúfí bí Dimashq, ní Damascus, ibẹ̀ ni wọ́n sin sí. Bákan náà, ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ nípa ìtàn àfáwà Ibn Kathir rahimahullah ta'ala, Ibn Kathir wọ́n jẹ́ kó yà pé òun náà ó kú, àwọn sin òun náà bijiwari Sheikh Islam Ibn Taymiyyah, sí ẹ̀gbẹ́ Sheikh Islam Ibn Taymiyyah ní Makbaratu Sufiya, ní ìtẹ́ àwọn onísúfí ní Damascus. Ìgbà tó wàá gbé ọ̀rọ̀ yìí kalẹ̀, lẹ́ni tí ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ gbé kalẹ̀ yìí pé kí ẹni bá máa wo Ibn Taymiyyah tó ń sọ yìí o, ẹ̀yà kọ́ gbọ́ nǹkan tó sọ nípa Súfì náà, ọkọ̀ kan nǹkan tó sọ nípa Súfì. Ọ̀rọ̀ ní Ibn Taymiyyah yìí gan, nígbà tó tún wá kú gan, kẹ́lẹ́ bá mọ Ibn Taymiyyah, nígbà tó tún wá kú gan, sàárì àwọn onísúfì ni wọ́n tún wá sí sí. Bí ìgbà pé àwọn olùgbọ́ yẹn wọ́n á gbọ́ ìgbà pé ẹ kiri tí ẹ bá ṣe onísúfì ní Ibn Taymiyyah ni wọ́n ṣe wá sí sí sàárì àwọn onísúfì. Píkṣọ àwọn ọ̀rọ̀ nǹkan tó fẹ́ gbé sọ̀rọ̀ ní àwọn ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n ẹni yìí náà ò sọ, kò lè sọ pààyàpààyà kó làmáyà pé Súfì ní Ibn Taymiyyah. Ó kàn mú àwọn ìṣàrọ̀, ó kàn mú àwọn ìtọ́ka wá tí ó fi jẹ́ pé àwọn tí ń gbọ́ làákàyè wọn máa lọ síbi wípé Ibn Taymiyyah bá ṣe Súfì ni, kí ló wá débi pé kí náà wá débi kó sí sí mẹ́kàrà Sùfíà, kí náà bá débi pé wọ́n sọ sí masala sàárè àwọn onísúfì. Ẹni wá sọ pé bá sọ tẹ́lẹ̀ ní o, bí èsà sọ tẹ́lẹ̀ àmà. Alákọ̀ọ́kọ́ ni pé kò sí dẹ̀lílù kankan wípé Ibn Taymiyyah sọ tẹ́lẹ̀ pé tóun bá kú mẹ́kàrà Sùfíà ní ká sòun sí. Oníṣùgbọ́n kọ́nà kọ́nà jẹ́ sọ tẹ́lẹ̀ gan, ṣé bí àwọn ọmọ kéwú àgbà, àwọn ọmọ kéwú àgbà Sheikhul Islam Ibn Taymiyyah wọ́n sá ń bẹ níbẹ̀ nígbà tó fẹ́ sin Sheikhul Islam, wọ́n àjẹ́ níwọ̀n àgbọ̀ àwọn náà ni wọ́n sì jọ foríkorí tí wọ́n sọ wípé wọ́n Sheikhul Islam sí Makbaratu Sufiya, kódà kọ́ máa jẹ́ wàsíyà. Gbogbo àwọn eléyìí ó fẹ́ máa gbé wá kó sì lè máa jọ wípé ẹ ló sọ pé báyà sọ tẹ́lẹ̀ ní o, bóyá jẹ́ sọ tẹ́lẹ̀ àmọ́ sódà tí yóò lè máa jọ lójú àwọn tí ń gbọ́ pé ah kìíní ìjọ bí ìgbà wípé báyà sọ tẹ́lẹ̀ gan ni, tó ráwọn èèyàn mọ ọ̀tọ̀ létí táwọn fi gbọ́, àwọn ọmọ conclude ni pé definitely Ibn Taymiyyah Sufi ni. Ibn Taymiyyah ò ṣe Sufi rárá. Kódà kò rìn lórí ẹ̀ ní láàárín zuri sí asiri ní gbèsè ayé rẹ̀. Ká máa sọ wípé bọ́yá ní ká máa sọ pé lódidi ọjọ́ kan, àárín láàárín zuri sí asiri, láàárín wákàtí kan, Ibn Taymiyyah kò rìn lórí ìlànà Sufi rí. Gbogbo àwọn tó sì jẹ́ olùmọ̀ nínú ìlànà Sufi àtàwọn sábà àwọn Sufi, wọn ràn ká Sheikhul Islam kún inú àwọn Sufi rí láyé. So gbogbo ẹni tí bá ń sọ àwọn ọ̀rọ̀ yìí, àyèmọ̀kánni nípa ẹni tá ń pè ní Sheikhul Islam Ibn Taymiyyah, àyèmọ̀kánni nípa ìtàgbésí ayé ẹni tá ń pè ní Sheikhul Islam Ibn Taymiyyah. Tẹ̀lifíṣì ní ìdá ọ̀rọ̀ rú máwọn èèyàn lójú ni, nítorí pé kí á lè kó àwọn èèyàn sí wàhálà ni. Sheikhul Islam ó gbọ́ pábọ́sẹ̀ bari'un min as-sufiyyati bara'atu dhi'bi min dami ibn Ya'qub. Sheikhul Islam Ibn Taymiyyah ó gbọ́ pábọ́sẹ̀, kò ní nǹkan kan ṣe, kò ní ìbátan kankan ṣe pẹ̀lú Sufi, bí ìkókò ṣe bọ́pá bọ́sẹ̀ tó mọ́ kúrò níbi ẹ̀jẹ̀ ànábì Yusuf ti ṣe ọmọ ànábì Yakub alayhi salatu wassalam, tí ọmọ ọmọ kankan parẹ́ yẹn saka parọ́ mọ́ kòkò. Wàjáwù abáhùn ìṣáà bidamin kadhibi. Wàjáwù abáhùn ìṣáà yabkun. Tí wọ́n wá bá bàbá wọn lálẹ́ tó ń sunkún. Wọ́n wá mú aṣọ ànábì Yusuf wá báwa báyìí tí wọ́n ti fi ẹ̀jẹ̀ tí wọ́n ti fi yí i ní ti ọ̀rọ̀ tí bàbá wọn lè rò pé ìkòkò pàǹtòtọ́. Náà ala kulli hal, ìmọ̀ fẹ́ fàyọ́ bẹ̀ ni pé Sheikhul Islam kò ní nǹkan kan ṣe nípa Sufi. Ẹ jẹ́ kọ́kọ́ yanjú ọ̀rọ̀ eléyìí tó kọ́kọ́ fúyẹ́ ná nípa pé wọ́n sin Sheikhul Islam sí Makbaratu Sufiya, àti pé wọ́n sin àfáwà Ibn Kathir sí Makbaratu Sufiya ní ẹ̀gbẹ́ Sheikhul Islam Ibn Taymiyyah. Alákọ̀ọ́kọ́ òun ni wípé Alákọ̀ọ́kọ́ sọ wípé kò ṣe wàsíyà látọ̀dọ̀ Sheikhul Islam Ibn Taymiyyah. Ẹni tó bá ní wàsíyà ni, ẹni tó bá ní àsọtẹ́lẹ̀ látọ̀dọ̀ Ibn Taymiyyah ní kíkọ́ sí òun sí makbaratu Sufiya, kó mú dẹ̀lílò wá lórí wàsíyà yẹn nínú àkọọ́lẹ̀ Ibn Taymiyyah àbí nínú táwọn ọmọ kéwòrè àgbà sọ wípé ó sọ fáwọn nígbà tó fẹ́ kú. Sọ aláwọ̀ kìí ṣe wàsíyà Ibn Taymiyyah. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé kẹ́sìyàn sí sàárè ìtẹ́ àwọn onísúfí, ìyẹn tó wá túmọ̀ sí pé onísúfí ẹni yẹn ni, kò túmọ̀ sí pé onísúfí lẹni yẹn, kò yẹ túmọ̀ sí pé ó sọ wípé ibi tó tẹ̀wọ̀n lọ́rùn tó ń fẹ́ sùn nìyẹn. Nítorí pé nígbà tí ò bá síbòmíì mọ́ tó dáa ju bẹ́ẹ̀ ní lọ, definitely ibi tó gbé lọ náà nìyẹn. Nítorí pé ẹnì kọ̀ọ̀kan wa náà nísìnyí, àwọn tí ń kú láàrin wa àti àwọn náà gẹ́ta bá kú, sàárè mọ́ ó sì wá sí jàmá, ìtẹ́ àwọn onísúfí náà ni. Kódà àtàwọn ọmọ Jàbàtà bá ṣe yẹ hànà tó má ṣe ya wèrè tó wáyé, ìtẹ́ àwọn onísúfí náà ń ṣe wọ́n sí. Láwọn ọmọ Jàbàtà kan tí ó yẹ ká ṣera wọn síbẹ̀ gan, ìtẹ́ àwọn onísúfí náà ń ṣe wọ́n sí. Tó bá lè mú ọba lè má àwọn Jàbàtà máa ṣẹ̀kú wọn sí tẹ́ onísúfí tí wọ́n sì ṣe súfí, wọ́n ẹ̀yẹ́ pàkìdá wọn fara pẹ́ ti súfí. Kò yẹ báyìí nìyí. So kí wá ní ó túmọ̀ sí pé wọ́n léèyàn sí yẹn sí sáré súfí? Ustaz, àwọn tó bá kú láàrin wa náà nísìnyí, ibo là ń sin wọ́n sí? Kódà ẹ ṣeun, kódà bàbá Madina tó yẹ pé àwọn ni wọ́n, àwọn ọlọ́wọ́ bá lè yẹlá ní kí wọ́n ká fi igi súnà lọ́lẹ̀ nínú ìlú yìí, gbogbo ẹnu là fi ń sọ, ẹnu wọ́n sì gbà pé àgbàfà alákọ̀ọ́kọ́ tó pèpè sí súnà nínú ìlú yìí, bàbá wa Madina, ìgbà tó wọ́n kú ìbò ni wọ́n sì wọ́n sí jàmá, ìtẹ́ àwọn onísúfì yìí náà ni màkàmárọ̀tù sùfíyà náà ni wọ́n sin wọ́n sí. Tó wá túmọ̀ sí bàbá Madina ṣe súfì ni wọ́n? Kódà bàbá ìzáàzì ní bàbá ń takò súfì tó fi kú ni. Àwọn ọmọ yìí àwọn bẹ́ẹ̀ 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 ní mọ̀yàn mọ̀yàn bẹ́ẹ̀ tó yẹ pé tán kú nínú àwọn onísúnà tó wọ́n ní ìlànà súnà tó sì wòye súnà tó yẹ pé ìtẹ́ iná là ń sin wọ́n sí. Bọ́lá bá lásìkò tiwa náà tó báyìí nísìn kọ́lọ̀ nǹkan mọ́dí kó ti tó sìn kọ́lọ̀ ń jágùn lẹ́mìí ẹ̀sìn. Tọ́ba náà bá lásìkò nísìn náà ibi tó sàwà náà sí náà nìyẹn. Kọ́lọ̀ wá gbé òní fẹ́ kí wọ́n ti wá síbòmí tó tayọ bẹ̀yẹn torí pé kò síbòmí tó bẹ́ẹ̀ ta rẹ̀. Àbí tó bá sì yàn sílé lẹ́yàkù, àbí tó bá tó sí ọ́ sí mú bọ̀, Ọlọ́run mọ́ sì járí yòó. Nítorí wípé wọ́n sin Sheikhul Islam Ibn Taymiyyah àti tẹ̀ onísúfí, tó túmọ̀ sí pé àwọn tó jẹ́ kèfèrí nínú àwọn onísúfí ìtẹ́ wọn ni wọ́n sin Sheikhul Islam sí ni. Torí pé Sheikhul Islam ọgbà ikú gbogbo onísúfí ni kèfèrí, nítorí pé Sheikhul Islam ọjọ́ àwọn Jàbàtà. Tó bá yẹ pé kí àwọn Jàbàtà lẹ̀ ń sọ nísìnyí ni ẹ lè sọ pé ẹ lè máa challenge wọn pé àkílẹ̀ tán fi lè. Ibn Taymiyyah ò sínú àwọn tó gbà báyẹn. Kò ní bá nísìnyí. Sọ̀rọ̀ náà ló fi jẹ́ sí pé nígbà tí Sheikhul Islam Ibn Taymiyyah kú, ṣebí sàárè mùsùlùmí náà sàárè àwọn Sufi, ìtẹ́ àwọn mùsùlùmí, ebi àwọn mùsùlùmí ni. Nígbà tá à ń ṣe Jàbàtà, ẹ dákun, ẹ má máa lọ ní tí ìbá ti ṣe tó àwọn alọ́rùn mọ́. Ẹ máa ẹ̀yin náà sì mà pa yàtọ̀, ẹ kàn fẹ́ máa dalú papọ̀ mọ́sàpá ni. Ẹ máa yẹ wa nà wọn mọ̀ páwọn Jàbàtà yẹ hàn náà ti wọn, ẹ mọ̀ páwọn Jàbàtà àwọn tí wọn láfil ìhìr wà láfil nàfíìr ni, láfil ìhìr wà láfil nàfíìr. Bọ́ọ̀ tí wọ́n ṣe rí nìyẹn. Wa amruhum bayna al-mitraq wa sandan. Ọ̀rọ̀ wọn lé ọkàrin táwọn lọ́wọ́ bá sọ pé al-amru bayna al-mitraq wa sandan, ọ̀rọ̀ tó lé pátápátá gbà náà máa sọ̀rọ̀ náà máa ń gbèrú òwe nkalẹ̀ fún. Kò yẹ báyìí sìn. So nǹkan tó fà á tó fi ṣe Sheikhul Islam Ibn Taymiyyah síbẹ̀ yẹn nìyẹn. Kò yẹ báyìí sìn yìí, nítorí wípé ìṣe Sheikhul Islam sí tí àwọn onísúfí kò sọ wọ́n di onísúfí. Kò yẹ báyìí sìn. Kódà ká ṣe mùsùlùmí sí tẹ́ àwọn Christian tó sọ di Christian ni. A kàn sọ pé kìí ṣẹ̀tọ́, ẹ̀ gbọ́dọ̀ ṣe mùsùlùmí síbẹ̀. Tábà wá tán bá wá rà wọn tí àwọn mọ̀lẹ́bí rẹ̀ bá yarí pé bẹ́ẹ̀ làwọn ó ṣe sí, tá alágbára kan lórí pé tán bá lọ sí síbẹ̀ tán bá sí síbẹ̀ tó ti wá sí di kèfèrí yẹn pé gbàtà tí wá ní sí àwọn kèfèrí wọn o, ẹ ti mọ̀ pé Kírísítẹ́nì náà nù. Ẹ dákun sọ irú ọ̀rọ̀ burúkú wò lélẹ́yìn náà? Bó làwọn yẹn ṣe máa ń rorí báyìí, bó làwọn yẹn ṣe máa ń sọ̀rọ̀ báyìí náà? Ẹ má gbàgbé pé tẹ́ ẹ bá ń sọ̀rọ̀, ẹ má gbàgbé pé àwọn onílàákàyè náà lẹ́ ń bá sọ̀rọ̀ o. Téèyàn bá mọ̀ pé tó bá rò pé òun mọ̀rọ̀ sọ, kó mọ́ rántí àwọn tó mọ̀rọ̀ gbọ́ náà, kó rántí àwọn tó ní àjọ lọ́wọ́ ó ṣe wọ́n mọ̀ yìí, àwọn tó ní àjọ tàbí jọ ọ̀rọ̀. Kásìyàn títẹ̀ kèfèrí kò gbọ́, ṣùgbọ́n kò sọ ẹni ẹbí kèfèrí. Kò dẹ̀ sọ wípé nítorí ẹ̀yà táwọn kèfèrí jẹ́ ọmọ jẹun náà. Àbí ẹ̀kọ́ ní sáà ṣé wọ́n sì yàn wọ́n sì mùsùlùmí sísẹ kèfèrí tó túmọ̀ sí pé yọ́ máa jìyà táwọn kèfèrí jẹ ni? Kò túmọ̀ síbẹ̀. Kí wọ́n yẹ Sheikhul Islam nìkan ni wọ́n ti sísẹ yẹn. Nígbà tí wọ́n lọ tún wọ́n sí o tún Ibn Kathir náà wá sí Ibn Kathir náà ṣe súfì lòun náà ni. Gbogbo ayé wọn mọ̀ pé bí Ibn Taymiyyah ṣe ṣe súfì, bẹ́ẹ̀ náà ni Ibn Kathir ní ṣe súfì.
So ìyẹn alákọ̀ọ́kọ́ èsì lórí nǹkan tó sọ nìyẹn pé wọ́n ṣe Sheikhul Islam sí makbaratu Sufiya, èyí ò sẹ̀rí rárá. Ìdá pè ní hujja qala Allahu qala rasuluhu qala as-sahabatu laysa bit-tamwih. Ọmọ kéwù Ibn Taymiyyah lọ́sọ̀bẹ̀ Ibn al-Qayyim. Al-ilmu qala Allahu qala Rasul qala Rasul qala as-sahabatu laysa bit-tamwih. Ìdá pè ní ìmọ̀ Ọlọ́run bá wí, ànábì wí, àwọn sàhábà wí ni, kìí ṣe ká máa dọ̀rọ̀ rú pé wọ́n lè tó ń sọ ìtẹ̀mùwíhù ni, laysa bit-tamwih. Kò yíra nísìnyí ká máa da irọ́, ká máa lúrọ̀ papọ̀ mọ́dodo, ká máa dọ̀rọ̀ rú báwọn yẹn lójú lélẹ́yìí báyìí kìí ṣe ẹ̀rí rárá. Kò yíra nísìnyí kìí ṣe dalil. Now eléyìí jẹ́ ṣubha alákọ̀ọ́kọ́. Ẹ wá jẹ́ kí n kà fún wa n tó kà nínú Majmu' al-Fatawa, káfí yẹn bẹ̀rẹ̀ nípa n tó kà lórí ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ Sheikhul Islam Ibn Taymiyyah tó ń sọ pé àwọn nǹkan ní Sheikhul Islam sọ o, kódà Sheikhul Islam yìí àwọn oníṣúfì. Àwọn ọmọ nísìnyí irú àwọn ìran oníṣúfì wo ní Ibn Taymiyyah sọ sẹ́yìn Tìjàníyà àwọn Kọ̀dìríyà ní sọ kálá wàlà, nítorí pé gbogbo nǹkan tí Sheikhul Islam takò pátá ní bẹ̀lára tí bí wahdatul wujud, bí hulul, bí káàkiri pé Salatul Fati lọ́lájú Al-Qur'ani lọ, bẹ́ẹ̀ ta sọ bẹ́ẹ̀ lórí fídíò rédíò wípé Salatul Fati kọ̀ lọ́lájú Al-Qur'ani lọ, a jẹ́ pé o ti ń tako ṣéwù rẹ nù, ọfẹ́ di kèfèrí tó ẹni tí bá ń takò Amadu Tijani kèfèrí lọ́dọ̀ àwọn Sufi tàn bá sọ fún mi lọ́yà kù. Ọ̀ ń tako ṣéwù, ọ̀ ń tako òyìn, ó wà mú hadith man aada li waliyan ó mú wá fún ọ. Bọ́ọ̀tà lọ sọ bẹ́ẹ̀ lórí rédíò pé ìsọkúsọ ni Amadu Tijani sọ o, àbí tó wúwo ni, àbí nǹkan dáa ni, tọ́ba sì bọ́ta tọ́ba yẹ kọ́ da sọ lórí rédíò pé ọ́ dáa o, sọ̀tẹ̀rájù fáàtì ń tòótọ́ o, ọlọ́lájú kéèyàn ká àlùkò, àbí Amadu Tijani ò sọ bẹ́ẹ̀ ni, fún ẹni mọ̀ ń ṣe báyìí ná, ẹsẹ̀ mi ò kàn láàkì dẹ́ kan máa ń ṣe. Ṣé Amadu Tijani ò sọ wípé ẹni tí bá ń forí kalẹ̀ fún òòṣà àti ẹni tí bá ń forí kalẹ̀ fún gbogbo àwọn èrè Ọlọ́run ní forí kalẹ̀ fún ni, tọ́lọ́ náà ní ṣe sọ́kọ̀ ṣe bẹ́ẹ̀ ni, ṣé ìlànà ìdáná ní ìkọ́ yẹn ni? Ṣé ọ̀rọ̀ tí wọ́n tẹ́mi à ń sọ nìyẹn, ọ̀rọ̀ tí wọ́n ń kí mi lára nìyẹn, ẹnì fẹ́ máa sọ àwọn èèyàn lórí irọ́. Ẹ wá jáde, ẹ púrúfù Tìjàníyà fún wa, ẹ púrúfù tẹ́rbíyà fún wa, pọ̀pá ẹ púrúfù fún wa, sèfì ẹ púrúfù fún wa, ẹ wá púrúfù àwọn mùsàkákù aláwòyá ẹ wá púrúfù fún wa. Kí ni gbogbo àwọn nǹkan rẹ̀ ń sọ ọjọ́ nǹkan ń sọ tí ó dùn lẹ́nu yín? Ẹ wá púrúfù bẹ́ẹ̀ àhámù sàkákù tẹ̀ ń fà, gbogbo àwọn gbọ́rùbù tẹ̀ ń ṣe gbọ́rùbù uzaz tó bá fún yín gbọ́rùbù Suratul Fatiha, wàláhì wàláhì àgbákò ni. Tó bá fún yín àbí ó bá fún yín gbọ́rùbù Ayatul Kursi nígbà tó ṣe gbọ́rùbù ẹ̀, wàláhì ẹ mọ̀ wípé irú èdè wo ṣe èdè Chinese lápẹ́lẹ́ ni àbí èdè India àbí ti Pakistan, tó bá lù ú tán wàláhì wàláhì tó bá lù ú tán wàláhì mọ́sọ́lọ́ wà wúra nǹkan táwọn ìjọ ló gbé sí wọn lẹ́nu ni wọ́n yàtọ̀ sí Quran. Wọ́n dẹ̀ gbà pé ẹni tí bá ń sarú yẹn ó yá ju ẹni tí ń sa, kódà wọ́n sọ fún pé tó bá ń sarú yẹn o lè kọ́va Quran tọkọ̀ torí dọ́rùbù yẹn lọ́mọ̀ọ́kà tẹ́rí kẹ́yìn tó ka ẹ tó ka Ayatul Kursi jẹ́lẹ̀ òun ti ṣe mẹ́wàá dọ́rùbù mẹ́wàá tó bá ṣe òun gbà pé ẹyọ kọ̀ọ̀kan Ayatul Kursi kọ̀ọ̀kan nìyẹn. Kẹ́yìn tó ka Ayatul Kursi ìtẹ́ tó ń bá ti ka dọ́rùbù yẹn èyí tó wọ́n mọ̀ gúrúùbù yẹn tó bá ti lè ka mẹ́wàá so yóò máa yá jù, yóò máa yá láti ka láti fa nǹkan fóun, yóò máa yá láti torí pé ìfàkùfà nífà. Gbogbo eléyìí wọn wá bọ́ ta ṣàlàyé fáwọn yẹn tó ṣe nǹkan tí Ibn Taymiyyah ń sọ nìyẹn. Inshallah máa kọ̀rọ̀ Ibn Taymiyyah kó ìbá wọn pé eléyìí tó ń sọ yẹn kò bá wa lójijì, kéde pé ń táwa kéde pé nǹkan kan tẹ́ tọ́jẹ́ tuntun kan ó wá wá ti gbà pé òun rí tuntun, gbà pé mọ̀kan lórí. Gbogbo yín pé ẹni tó bá lómi, ẹni tó bá tẹ̀lé mi, tó bá nífẹ̀ẹ́ mi yóò wà Jánnà láyìí tí gbogbo ilé ta kà nípa Amadu Tijani yẹn, ṣé nǹkan tí Sheikhul Islam ń sọ nìyẹn? Ṣé lànà tẹ̀yìn tí Sheikhul Islam ń sọ nìyẹn? Gbogbo àwọn ọ̀rọ̀ kèfèrí, àwọn ọ̀rọ̀ kúfùrù tó clear tó ń pẹ́ la yahtamilu tahwil, kò sí yí kódà bẹ́ẹ̀ fẹ́ yí gẹ̀ ẹ̀ lé yí bẹ́ẹ̀ ọba yẹ pẹ̀lẹ́ lọ́yàkù ẹ̀ ní rí yí gan láwọn ọ̀rọ̀ yẹn. Àbáwọn eléyìí tí Ahmad àbí Ibrahim Niyas tó sọ, wa man ahabbani wa man ra'ani fi jannati khuldi bila buhtani, gbogbo ẹnikẹ́ni tó bá nífẹ̀ẹ́ mi àbẹ́ni tó bá rí mi sójú yóò wà jẹ́nà ni, yóò máa ṣe gbére náà jẹ́nà láì ṣe rọ́. Ó ní gbèsè Ọlọ́run pa fún yín o. Ìtọ́ sọ ipò Ọlọ́run ọba ló gbé rẹ̀ sí ó gbé rẹ̀ jànẹ́bì lọ, nítorí pé Abu Lahabi rí ànábì sójú, Ọlọ́run sì ṣe pẹ̀lú. Òun sọ Pé wa man ahabbani wa man ra'ani. Abu Lahabi ustaz orí ànábì àbí òrà ànábì sójú. Kódà àwọn tí wọ́n tọ́jú ànábì dàgbà tánábì àgbẹ̀síra àtọ̀ sí lára nu. Orí ànábì, orí ànábì dàgbà tó ń ti bẹ́ẹ̀, ìrí ànábì rẹ̀ ò ṣe láǹfààní. Ibrahim Niasse sọ pé bí yẹn bá rí òun sójú yóò wà Jánnà, kò sí bó ṣe lè ṣe. Ó ní kìí ṣe ọ̀rọ̀ wà Jánnà ni. Wa man ahabbani, ẹni tó bá nífẹ̀ẹ́ mi. Abu Talib nífẹ̀ẹ́ ànábì àbí ònífẹ̀ẹ́ ìfẹ́ gbà nù. Àwọn kan lẹ́nu wọn lọ́hùn wọn lábù Talib ọ̀rọ̀ wọn, wọ́n ní bàbá àti ìyá ànábì ọ̀wọ̀ náà, ẹ̀yin ọmọ pọ̀rọ̀ sùn ní sọ. Wọ́n ní ànábì ọ̀wọ̀, wọ́n ní bàbá ìyá ànábì àti bàbá ànábì ọ̀wọ̀ náà, wọ́n lábù Talib ọ̀wọ̀ náà. Àwọn onídàá náà ìbáraẹni lórí ìkara rẹ̀, ẹ̀yin máa jòkó jẹ́. Kò sí nǹkan tó fà á ju wípé àkídà tasawufu ni wàláì. Ẹ̀ nígbà gbogbo nǹkan náà, ẹ̀ nígbà wọlé. Because nígbà tí Amadu Tijani, nígbà tí Ibrahim Niasse bá sọ pé man ahabbani wa man ra'ani, ẹni tó bá nífẹ̀ẹ́ mi, àbútọ́ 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 ànábì ni kí ló tí ọ̀dọ́ máa jẹ́ náà. Wa man ra'ani, ẹni tó bá rí mi sójú, gbogbo àwọn kèfèrí tí anabi sallallahu alaihi wasallam bá jà lójú ayé anabi, tánàbí bá jagun, ẹ̀fọ́ àkọ́kọ́ anabi jagun Uhud, àwọn akẹ́kọ̀ọ́ bá jagun, wọn rí anabi sójú. Ẹ sá gbọ́ pé anabi sallallahu alaihi wasallam jagun Badr, anabi jagun Khandaq. Gbogbo àwọn táwọn yìí bá jagun yìí, tí wọn rán anabi sójú? Billahi alaykum, mọ́ fọlọ́ bá bẹ̀yìn, tí wọn rán anabi sójú? Wọn ṣe jọmọ àlùjánnà. Ibrahim ní àṣìṣe sọ pé man ahabbani wa man ra'ani fi jannatil khuldi bila buhtani. Ẹni tó bá sì rọ́ lọ́hùn nìkan ni ò ní wọná. Àbí ìṣúná sí mo sọ bẹ́ẹ̀ bá rọ́ lọ́wọ́ ọba kò lè wọná láíláí, iná jàwọ̀ fún kò yẹ bá ní sìn. So ẹja máa mọ nǹkan tá à ń sọ pẹ̀lú gbọ́lọ́ ọba. Àwọn ẹtì wa tọ́ ẹtì tọ́ nǹkan bá. À ń mú lẹ́sẹsẹ bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Àwọn kan fẹ́ fọ́ gbogbo ìpìlẹ̀ súfì pátápátá àti ìfẹ́ fèsì sọ̀rí kọ̀ọ̀kan. Ẹ má wá wọ́rì sọ̀rí kọ̀ yín láwọn fèsì báyìí. À ń fèsì àti àwọn olórí yín. Ẹ wá sọ fún wa yín pé wọ́n èso lórí yín mọ́. Tó ń dọ́gẹ́ ẹ bí yàn kan bá sọ̀rọ̀ kan tó wá túbọ̀ sí kọ́ represent súfì. Ṣé ìbọn ni yóò sọ̀rọ̀ represent súfì? Ahmadu Tijani ọ̀rọ̀ represent súfì pé èèyàn kan sọ̀rọ̀ kan tí ọ̀dà tí ìwá túmọ̀ sí kọ́ represent súfì ni. Bọ́ọ̀tà lórí rédíò sọ pé Ahmadu Tijani ọ̀rọ̀ represent súfì, kò rí ibi tó wọn. Pé Ahmadu Tijani tó ní tọ̀ríkọ̀ Tijaniya, wọ́n sàlábà ìsáàsì ni wọ́n sàlábà rẹ̀. Pé ọ̀rọ̀ tí ń sọ òun pé ó kàn ń sọ sápò ara ẹ̀ ní kò represent súfì. Ta ló represent? Ta ló represent? Sọ pé Ibrahim Niasse sọ̀rọ̀ tí ń sọ kò represent súfì. Ta ló represent? Bẹ́ẹ̀ tó kọ̀ sọ yẹn lórí rédíò. Nígbà ẹ̀dín tó ń súnmọ́ bọ̀ náà nù wájú sọ yún sọ yẹn. Ẹ mẹ́jà káwọn èèyàn wọ̀nyí sí wàhálà. Lábẹ́ gbàǹbí ká sọ àwọn èèyàn nù. Ẹ mẹ́jà káwọn èèyàn sí wàhálà torí Ọlọ́run ọba. Kò yí báyìí sìn. Ọlọ́run ọba àlékè ló fẹ́ ká máa sọ àwọn àlùmọ́nù. Nítorí àsìkò mi, kí n tó sọ àwọn ọ̀rọ̀ tó pọ̀, ẹni wọ́n ka ọ̀rọ̀ Sheikhul Islam Ibn Taymiyyah náà tó kọ́kọ́ sọ náà nínú Majmu' al-Fatawa. Tábàlọ́ Majmu' al-Fatawa ní mujalladu ẹlẹ́ẹ̀kọkànlá, volume 11, odidi volume yẹn Sheikhul Islam fi jin àwọn onísúfì ni. Ẹ̀rọ àwọn inú odidi volume kan kọ̀ọ̀kan wá ka ẹsẹ̀ kan bẹ́ẹ̀. Ọlọ́run mọ̀ ṣàánú o. Tá bá lọ page 16 nínú volume 11, volume 11 nínú page 16, tó bá jẹ́ pé eléyìí tó wà lórí Al-Maktabatu Shamila torí fóònù ti fẹ́ kà á, torí bẹ́ẹ̀ ni mi ti fẹ́ kà ń sìn. Ó ṣeé ṣe tó bá jẹ́ pé hard copy ló fẹ́ wò, kó má jẹ́ kí nọ́mbà yìí má bára wọn mu. Naam, nítorí pé kódà hard copy gan síra wọn gan, tó bá yàtọ̀ bá ti yàtọ̀tọ̀ àti àwọn ilé iṣẹ́ tó tẹ̀ tó bá fi lè yàtọ̀tọ̀ nígbà míì, page ẹ̀ máa ń yàtọ̀tọ̀, nítorí pé ilé iṣẹ́ tó tẹ̀ nǹkan, wọ́n lè tẹ̀ nǹkan pẹ̀lú 500 pages nígbà míì, káwọn míì lo 1000 pages láti fi tẹ̀. Ó di bẹ́ẹ̀ lórí wọ́n bá ṣe enlarge àbí wọ́n bá ṣe reduce nǹkan yẹn sí. Naam, Sheikhul Islam gbà tó ń bọ̀rọ̀ bọ̀, wọ́n ní wa idha urifa anna man sha'a at-tasawwuf, wọ́n ní tá a bá ti wá lè mọ̀ Wípé ìpìlẹ̀ dídìde àwọn onísúfí, ibi táwọn onísúfí ti dìde, àtàsọ́wúfù ibi tó ti dìde, wọ́n ní tá a bá ti mọ̀ wípé kana min al-Basra, ní Basra ni ó ti dìde. Wa annahu, mo fẹ́ kà láti ibi tọ́rọ̀ yẹn tó ti tí Ibn Taymiyyah ti ń gbé bọ̀ gẹ́gẹ́ kẹ́rin bá àmọ́ ibi tó ń pò sí o. Wa annahu kana fiha man yasluku tariqa al-ibadati wa zuhud, wípé àti wípé ó ń bẹ nínú àwọn wọ̀nyí, àwọn tó pé ẹni tó pé ó rin ojú ọ̀nà ìbádà àti ojú ọ̀nà zuhud. Ìbádà wo ní Ibn Taymiyyah sọ? Ìbádà tí dẹ̀lílù ń bẹ fún nínú kìtàbù àti súnà, kìí ṣe ìbádà àtàsọ, kìí ṣe záwíyà. Wọn kì í pe záwíyà ní ìbádà, bídíà nìyẹn. Ibn Taymiyyah kò sọpọ́ọ̀tì yẹn rí láyé. Ìbádà tó wà masnuna, ìbádà tó wà mashru'a, ìbádà tó wà mu'ayyana pẹ̀lú àwọn àdílà inú al-Qur'an àti àdílà inú súnà ní Ibn Taymiyyah sọ pé ó ń bẹ nínú àwọn wọ̀nyí. Man yasluku tariqa al-ibada, man yasluku tariqa al-ibadati waz-zuhdi, ẹ̀dá kó rojú ọ̀nà tọ̀ríkọ̀ tó rojú ọ̀nà ìbádà kámọ́jọ́ ìfọlọ́ba àti kárí ayé sá. Ó ní mimma lahu fihi ijtihadun, tó jẹ́ sí pé ó ní ìgbìyànjú lójú ọ̀nà yìí dáadáa. Kama kana bil Kufa, wọ́n yẹ bá jẹ́ pé ń bẹ ní Basra, inú Basra ni wọ́n sọ o, gẹ́gẹ́ bó yẹ pé ń bẹ ní ìlú Basra. Àwọn tó yẹ sí pé wọ́n rin ojú ọ̀nà ìbáàdà tójú ọ̀nà zuhud, ẹ̀sùn pé àwọn ará Basra tó tọ́ wọ́n gbajúmọ̀ pẹ̀lú ìbáàdà àti zuhud gan. Tó bá sọ pé nínú àwọn ìran àti nínú àwọn ìlú lásìkò gbani lọ́hùn, àwọn ológbajúmọ̀ pẹ̀lú zuhud, wọ́n sọ pé àwọn ará Basra ni. Now wọ́n ní ìgbọ́nà àwọn ará Basra yìí, ẹ wọ́n mọ̀ wọ́n àtọ̀sọ́ wúwú tí Ibn Taymiyyah ń sọ bí báyìí, ah oh no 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 no, èmi ò láì kí ẹ máa ṣàbòsí báyìí. Àtàsọ́wúwù tí Ibn Taymiyyah ń sọ bí báyìí, ó ní àtàsọ́wúwù tí mo ti kà fún yín nípìnlẹ̀. Ibn Taymiyyah tó sọ níbẹ̀rẹ̀ bí iná o síwájú kó tó dé bí báyìí o, wípé àwọn tí wọ́n fi tì síbi ká máa wọṣọ súfì, ká máa wọṣọ súf, àwọn tí wọ́n máa ń wọ aṣọ tí wọ́n ṣe látara irun ẹran nítorí zuhudu wọn, àti bọ́nà ti dìde, àti bá fọ́ọ̀nù wọn ti dìde. Kí sí àwọn Tìjàníyà Kọ̀dìríyà ní màá ń wífa, tí wọ́n ń sọ àwọn mutí máa ń mutí, àwọn tí máa ń ṣe zìnà, àwọn Jàfàrí àti ọmọ mutí tí wọ́n máa ṣe zìnà, tí wọ́n ń gérí lọ́sọ̀gbọ̀, tí wọ́n ń gérí. Ẹ́ wàhálà àwọn tó mo lòṣogbo ń jọ́ délé ìtòṣogbo tó gérí tí mo lọ wíwò báyìí, aṣọ sì rọ ọmọ mi lọ́rùn. Wàláì inú mọ́tò báyìí làwọn yẹn ti pèmí sì dé fìlà. Wàláì mo tó wá jókòó síwájú mọ́tò àní àwọn àfáwọn à ó dà tó bá yẹ pé lánàá ni gbogbo tó bá ti dé fìlà tó bá kọjá ní kíní báyìí gbogbo òkè bí àwọn nínú àwọn ni èmi sì dé fìlà mọ́ wájú èmi nìkan mo sì dé fìlà tí mo ṣe bí àfà. Àwọn ń sọ̀rọ̀ pé àkókò tó bá ti dé fìlà gbogbo láwà ni mo sì ń bẹ́ wájú ẹ̀ mọ̀ pé ẹni tó bá lójú lójú tì. Tẹ́yẹ̀ bá dé fìlà lánàá lánàá bá dé fìlà kọjá gbogbo àdúgbò yìí wọ́n nà wọ́n fẹ́ pa àbówé láwà ni. Mo tún wá dé òkè fíà tí mo tún bọ́ọ̀lẹ̀ lókè fíà báyìí. Wàláì ẹ rò pé àwọn tó tún wà mẹ́ ń sọ mi kí n bọ́ọ̀lẹ̀ ni. Báwọn náà ti sọ pé ah lọ́nà mi gbogbo àwọn tó ní tó ní fìlà tó gbé láwà ni wọ́n jẹ lálà sẹ́yà àti gbẹ́sẹ̀ sí ó sì ní mi lára. Ní tí mo ń bá bọ̀ nù mọ́tò mo tún pàdé rẹ̀ ní ibi tí mo sọ kalẹ̀ sí. Ṣé àwọn yìí wọn náà wí? Àwọn gẹ́gẹ́ bí àwọn èèyàn náà wọ́n máa bá ti jà tí wọ́n gé tí ó kìí ṣe irú àwọn èèyàn ní Ibn Taymiyyah àwọn ọ̀rọ̀ tó serious ní wàláì. Àwọn tó yẹ sí pé ìpìlẹ̀ ẹ má gbàgbé, mo ti nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, tá a fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Súfí, ọ̀rọ̀ Ibn Taymiyyah la fi wọlé nígbà tó ń sọ báwo ni ìpìlẹ̀ definition ibo náà ti mú Súfí. Ó sọ wípé Súfí yìí nísbà ni orúkọ tá a pàfitì síbi kankan ni kí wọ́n sàfitì ẹ̀ sí. Wọ́n bẹ̀rẹ̀ sí máa ṣàlàyé, àwọn kan sàfitì wọ́n níbi iná ti yọ inú àwọn alùsùfà ni ọ̀rọ̀ ó ṣàlàyé bó ṣe rọ́ǹkì pé nínú ìṣèkọ́kù lughawi bá a ṣe ń fa orúkọ yọ nínú èdè kò bá mu. Tó bá yẹ pé báyẹn lọ, tó bá yẹ pé lè lẹ́fẹ̀ẹ́ fi sọ ìwé yẹ kó wá rèé. Kò yẹ báyìí sí ẹni tó bá fẹ́ pé báyìí ni nǹkan ọwá ń bẹ̀rẹ̀ sí máa ṣe nákùlù ẹlẹ́yọ kọ̀ọ̀kan. Èyí tó sọ wípé ó rinlẹ̀ jù ni pé wọ́n fi tì síbi àwọn tí ń waṣọ súùfù, àwọn tí wọ́n ń waṣọ tó ń ṣe látara irun ẹran. Àwọn yẹn gẹ́gẹ́ ni wọ́n dìde láti bá sọ̀rọ̀ nítorí zọ́ọ̀bù wọn. Gbogbo àwọn táwọn yà kí ìdá súfì yóò sí pẹ̀lú wọn.
Àwọn tó ń wí pé wọ́n dìde ní Basra ńgbà yẹn, gbogbo àwọn àkídà táwọn Junaid ń sọ yìí, gbogbo àwọn àkídà tí àwọn Al-Basri ń sọ yìí, gbogbo àwọn àkídà táwọn Ibn Arabi ń sọ yìí, àwọn Umar Al-Faruq tó ń sọ yẹn, gbogbo àwọn wọ̀nyẹn, gbogbo àwọn sọ̀rọ̀, gbogbo àwọn Ibn Sab'in, gbogbo àwọn àkídà táwọn sọ, gbogbo àwọn Hallaj, gbogbo àkídà kò ń serú yẹn rárá. Gbogbo àwọn Ahmadu Tijani, Ibrahim Niyas, àwọn bàbá ní kíní, àwọn bàbá ní kíní, àwọn wòlíì Ọ̀fà, àwọn wòlíì Ìlọrin, àwọn wòlíì yìí, gbogbo àwọn èèyàn kọ́ kò yẹ báyìí sí yìí. Àwọn wọ̀nyí tó dìde ní Basra yìí, àwọn tó yẹ pé zuhudu wípé àwọn fẹ́ máa wọ aṣọ tí ó lẹ̀ nítorí pé kìí ṣe àmì ìráyé sáwọn fẹ́ máa wọ aṣọ tó tík. Àwọn ni Sheikhul Islam sọ wípé nínú àwọn táwọn wípé wọ́n dìde ní Basra yìí, torí bí àwọn Ibn Taymiyyah ọba yí ọ, àwọn táwọn agbẹ́ Ibn Taymiyyah yọ ṣàlàyé ọ̀fọ́sọ̀ pé kìí ṣe ní Sufi ní Ibn Taymiyyah. Bàbá fẹ́ mọ bàbá fẹ́ gbọ́rọ̀ sí Ibn Taymiyyah yìí, ọ kẹ́kọ̀ọ́ súnà ni. Ṣe pé ọkọ máa ṣe Tìjàníyà náà máa tó ọ̀rọ̀ Ibn Taymiyyah fáwa. Ibn Taymiyyah máa bẹ̀rẹ̀ àwọn Tìjàníyà ni. Àbí wọ́n sì bí Amadu Tìjàní nígbà tí Ibn Taymiyyah mi ń tẹ̀lé. Àbẹ́ àbí irú àmàkànkàn. Ibn Taymiyyah ní àwọn táwọn wí yìí tó ń sí pé wọ́n gbajúmọ̀ pẹ̀lú ìpìlẹ̀ yìí, kana min al-Basrati, ní Basra ni wọ́n ti kíni ni wọ́n ti dìde. Wọ́n ní wa annahu kana fiha, wọ́n bẹ ní Basra ńgbà yẹn, wọ́n bẹ ní Basra, nílùú Basra ńgbà yẹn, man yasluku tariqa al-ibada wa zuhud, man yasluku tariqa al-ibadati wa zuhud, àwọn tí wọ́n ní ojú ọ̀nà ìbádà àti ojú ọ̀nà zuhud, mimma lahu fihi ijtihadun, tó yẹ sí pé lójú ọ̀nà yìí gan àwọn wọn ló ní gbìyànjú rẹ̀, wọ́n ní gbìyànjú rẹ̀ lójú ọ̀nà yẹn. Kàmá kánú fi Kúfà, kẹfà pé ọ̀rọ̀ lúrí ń sọ, ó ní lọ́pọ̀ pé ń bẹ ní Kúfà náà, ìlú kan nínú àwọn ìlú Islam náà ní Kúfà. Gẹ́gẹ́ bó jẹ́ pé ń bẹ ní Kúfà, man yasluku tariqa fiqh, àwọn tó ń kọ́ wọn rí ojú ọ̀nà fiqh, wọ́n ń bẹ ní Kúfà. Yẹn pé Kúfà ma'rufun, Kúfà wà ma'rufatun, àmọ́ pẹ̀lú mani, pẹ̀lú fiqh wal ilm. Ẹgbẹ́ bó jẹ́ pọ́n bẹ ní Kúfà, àwọn tí ó rojú ọ̀nà fiqh wal ilm, ma lahu fihi ijtihadun, àwọn tó yẹ sí pé wọ́n tún ní ìgbìyànjú nínú lójú ọ̀nà yìí nínú ní Kúfà wọn bẹ́ẹ̀. Yẹn ni pé ìlú kọ̀ọ̀kan ló láwọn peculiarities ẹ̀, ìlú kọ̀ọ̀kan ló ní àwọn peculiarities ẹ̀. Nínú àwọn peculiarities ikú Basra òní pé àwọn zuhad wà ń bẹ, àwọn ibad. Nínú àwọn peculiarities Kúfà òní pé àwọn fuqaha, àwọn ulama wọn pọ̀ ń bẹ. Ó ní nkálukú ló ní tiẹ̀ bẹ́ẹ̀. Wa haula nusibu, àwọn táwọn wí yẹn máa gbọ́ o. Wa haula, àwọn táwọn wí, nusibu ila lusati zahira, wọ́n fi wọ́n ti síbi aṣọ tó hàn. Kò yẹ báyìí sìn, aṣọ tó hàn tá máa ń wọ̀ náà fi wọ́n tì sí. Kẹrọ báwọn gẹ́gẹ́ náà ń pe àwọn bẹ́ẹ̀, àwọn aṣọ tó wọ̀ tó hàn tó hàn tí wọ́n máa ń wọ̀ náà fi wọ́n tì sí. Wàhíyá libasu tuf, òun lásọ onírun. Ẹ dákun, kí ni bí òtẹ́bí ẹ̀ ń sọ́sìn ètè yìí sùn fi báyìí. Èyí kí a bọ́ sórí rédíò kan máa sọ orú eléyìí. Ó ṣe ń jà ní láì ṣe jàbàtà, jàbàtà náà máa karú tí ó máa túrù ráyìí, wọ́n máa sọ̀rọ̀ lọ́wọ́, máa sọ̀rọ̀ lọ́wọ́. Wọ́n ní fàtíyà fi àhàdìhì, ó ní nígbà yẹn náà wọ́n á pe ẹnì kọ̀ọ̀kan wọn wípé nítorí aṣọ tí wọ́n máa ń wọ̀ ńgbà yẹn tó máa ń hàn lára wọn, aṣọ tí wọ́n máa ń wọ̀, aṣọ sùf, aṣọ onírin, aṣọ onírun ẹran tó máa ń hàn yẹn, fàtíyà fi àhàdìhì náà fi máa ń pẹ̀lú kọ̀ọ̀kan wọn ní súfì, ẹni tí ń wọ aṣọ sùf. Kì í ṣe ẹni tí ń rìn tí ń ṣe ẹni lára, kì í ṣe ẹni tí ń sayí lála, wọ́n yẹ sayí lála ń ti wọn, wọ́n yẹ sayí lála, wọ́n yẹ ṣe záwí. Àwọn táwọn wí ọ̀dà záwí táwọn máa ń ṣe mú wa, ibi tó bá ti ń sayí lála sí wọn, ọ̀yá mú wa. Ìlànà tọ̀rí pẹ̀lú tó bá fi ń ṣe, ọ̀yá mú wa. Wọ́n yẹ sọ ní tọ̀ríkà, wọ́n ẹ̀ ń ṣe tọ̀ríkà. Ọlọ́run ṣàánú wa. Wọ́n ní wọ́n ń pè wọ́n bẹ́ẹ̀ ni nítorí aṣọ tí wọ́n ń wọ̀. Wọ́n wà máa ń pẹ́ ní kọ̀ọ̀kan wọn ní Sufi. Wàlẹ́yìísà tọ̀ríkùhùm, wàlẹ́yìísà tọ̀ríkùhùm muqayyadan bilibasi suf. Kéde kójú ọ̀nà wọn, kéde kójú ọ̀nà tí wọ́n rìn ní wọ́n ní lọ́wọ́ muqayyadu pé aṣọ súùfù náà gbọ́dọ̀ máa wọ̀. Kéde pé nítorí ojú ọ̀nà tán rìn àbí ojú ọ̀nà yẹn lọ gba wípé wọ́n dé pé ẹni tó bá fẹ́ rìn ojú ọ̀nà yìí o kọ́ máa wàṣọ onírin. Àwọn tẹ̀mí ṣe zọ́ọ̀dì ni wọ́n fi ń ṣe kíni.
Wọ́n fi ń ṣèrà ayé sá ni. Ọ̀rọ̀ ibi tó ti kẹrọ àwọn kan ní gbé wọ́n kàn òun kàn hi ọ̀rọ̀ lábàádì. Bóòlù yẹn ti máa hi ọ̀rọ̀ lábàádì. Tọ́ òwe eléyìí Ọlọ́run bá lè tó jẹ́ kó ṣàǹfààní fáwọn tó ń wó dodo. Ọlọ́run bó sì bá wa sí payẹ́ mi àwọn tí ò wó dodo náà. Naam, wọ́n ní wàláhùn àjọ̀bù dáríkà, kì í ṣe fáwọn náà ṣe lọ́rọ̀ èèyàn pẹ̀lú aṣọ tó gbọ́dọ̀ máa wọ̀ nìyẹn. Àwọn làwọn kàn wọ́n pé táwọn bá fẹ́ ara yẹn sára káwọn máa wọ orú aṣọ yẹn. Nígbà tó wá ti pé wọ́n wọ orú aṣọ yẹn táwọn èèyàn rí lára wọn, wọ́n wá ń pè ní ẹni Súfí, ẹni tí ń wọ aṣọ tán ṣe látara wọn. Kì í ṣe kójú ọ̀nà wọn tí wọ́n rìn òun ni wọ́n kọ ìyáda fún wọn di ojú ọ̀nà yẹn pé tọ́wọ́ fi máa rí ojú ọ̀nà yìí irú wọn aṣọ tó gbọ́dọ̀ máa wọ̀ rí. Àwọn kọ́lẹ́jì ṣe lọ́rọ̀ yẹn bẹ́ẹ̀. Àwọn èèyàn ní pè wọ́n bẹ́ẹ̀ nítorí aṣọ tí wọ́n ti kíni tó hàn lára wọn tán wọ̀. Wọ́n ní wàlá ẹ̀ńlẹ̀kùn amra bihi, àwọn òṣìṣọ́ pé àlámọ̀rí kankan wọ́n àtàṣì kankan mọ́, wọ́n àtàṣì àlámọ̀rí kankan mọ́ nǹkan tó ń ṣe yìí. Wọ́n àtàṣì ẹ̀ mọ́ pé ẹni tí wọ́n ń ṣe báyìí yóò mọ̀ wá rí kinní kan, gbàyẹn náà wọ́n á lè kinní kan, wọ́n máa wọn sẹ́fún, wọ́n máa gbé wá. Kí náà ń gbé wá? Kí náà ń gbé wá? Ìgbékúgbé náà ń gbé wá yẹn. Gbogbo àwọn káṣù tá a sọ yẹn, tá a sọ ìpìlẹ̀ àwọn ìṣúbì, àwọn eléyìí ò rí káṣù kankan, wọ́n yẹn ṣe káṣù kankan. Wọ́n ní lákin ùdífù ilayhi, àwọn èèyàn náà kàn fi wọ́n ti síbẹ̀. Lákin ùdífù ilayhi, àbíyẹ̀ tún wọn ṣe ń kàfẹ́ ùdífù wọ́n fi wọ́n ti síbẹ̀ ni. Àwọn ẹ ṣe òun ṣáà, àwọn kan pera wọn bẹ́ẹ̀ nítorí aṣọ tí wọ́n ń wọ̀ làwọn èèyàn fi ń pè wọ́n bẹ́ẹ̀. Kì í ṣe kójú ọ̀nà kan tí wọ́n rìn wọ́n nítorí kọ̀ọ̀kan tí wọ́n rìn tọ́jú pé irú aṣọ wọn ní ká máa wọ̀ wọn àti ṣe lọ́rọ̀ àpé tọ̀rí kan tiwa, àwọn èèyàn nìkan ń pè wọ́n bẹ́ẹ̀ nítorí pé wọ́n rí wọn pé wọ́n hàn pẹ̀lú aṣọ yẹn. Lìkáwọ́nìhì, nítorí pé nǹkan yẹn jẹ́ zọ́hírù, wọ́n ní lìkáwọ́nìhì zọ́hírù alhal, nítorí pé eléyìí jẹ́ ìṣesí wọn tó hàn náà fi wọ́n ti síbẹ̀. Thumma tasawwuf, wọ́n lẹ́yìn náà tasawwuf indahum lahu haqa'iqun wa ahwal. Lọ́dọ̀ àwọn wọ̀nyí wọ́n ní ó láwọn haqa'iqu kan, ó ní àwọn nǹkan kan tó jẹ́ nǹkan àwọn haqa'iq, àwọn nǹkan pàápàá kan tó wà níbẹ̀, wa ahwal àtàwọn tẹ́tí ma'rufa èyí tó ẹ́pà àti mà. Wọ́n ní qad takallamu fi hududihi wa siratihi wa akhlaqihi ka qawli ba'dihim. Pé lọ́dọ̀ tí wọ́n yìí wọ́n ti wá sọ̀rọ̀ nípa kí làwọn ààlà tàṣọ́wùfù lọ́dọ̀ tí wọn, àti kí ni ìtàn rẹ̀ àti ojú ọ̀nà tí ó máa rìn àti ìwà tí ó wà lára ẹni tí bá ń rí ayé sáyìí tó yẹ pé ká máa wọ aṣọ tí ò lówó lórí káfí yẹpẹrẹ ayé yìí lọ́wọ́ pẹ̀lú wọn. Wọ́n ní wọ́n rí gbólóhùn apá kan tó sọ pé àsúfí, ẹni tí bá ń wọ aṣọ súf, ẹni tí bá ń ṣerú kéyìí, mansofa minal kadr, ẹni tó bá mọ́ kú òǹbí èrí ni, kìí ṣe ẹni tí ó máa tí ó níyàwó mẹ́sàn-án, kìí ṣe ẹni tí ó níyàwó mẹ́wàá, tí ó níyàwó mọ́kànlá, tí ó níyàwó kan ní gbogbo wọn. Bọ́ọ̀lù náà ti lè jẹ́ ọ̀kan nígbà táwọn àyà wèrè, bọ́ọ̀lù náà táwọn mọ́kànlá ń jẹ́ ọ̀kan, ẹni máa fi làákàyè wá ṣeré ni. Àwọn ń bẹnu àròbó ni kí ẹ̀ sọ pé ìyàwó mọ́kànlá ẹyọ kan náà ni. Wọ́n bá ní sí kí ẹ máa bá àwọn obìnrin sùn ní gbangba, kí ẹ máa bá àwọn obìnrin sùn lọ́sàn-án gan, kó máa bá àwọn obìnrin sùn káàkiri, kó máa mutí, kí ẹ máa wòkè, kó máa wòkè bí orí gbóná, kó máa wọ nǹkan kan, kó máa sọ̀rọ̀ hàn. Bẹ́ẹ̀ ni táwọn ìjẹ̀nu kó sí lára, wọ́n ní gbogbo eléyìí ò síbẹ̀. Ẹ́ ó ní mansofa minal kadri, ẹni tó bá má kó bí ìdọ̀tí, wàmtálà minal fikri, tó sì kún fún àwọn òròyìn tó dáa, tó kún gẹ́gẹ́ fún àwọn òròyìn tó dáa, wàsáwà indahu zahabu wàlhájàrù, tó jẹ́ sí pé lọ́dọ̀ rẹ̀ àtòkúta àti góòdì kò kan náà wà, yẹn ni pé kọ̀ọ̀ká góòdì kú bí òṣè kò kíta kún ni, bókúta ò ṣe válù lọ́dọ̀ rẹ̀ níbi tí ọ̀ka yé kúndé, bẹ́ẹ̀ náà ni ọ̀ka góòdì kún. Wàsáwà indahu zahabu wàlhájàrù. Ẹ wo àwọn definition wọ̀nyí, àwọn tó ráyé sá, àwọn tó yẹ pé bẹ́ẹ̀ mú góòdù lọ bí òkúta ní òrì, torí pé gbogbo nǹkan mú lọ́wọ́ tó kún yín lójú pé góòdì ni òun ọ̀ká kún, òun ọ̀bàbà rẹ̀ bí òkúta lásán tí ò wúlò, bí òkúta lásán lòun kà sí. Orí gbogbo àwọn tó bá rí báyìí ni kìí ṣe àwọn oníkùn bẹ̀m̀bẹ̀, àwọn oníkùn bẹ̀m̀bẹ̀ tí àwọn kan kó káàkiri ní ti táwọn kan máa kó bẹ̀rẹ̀ jọ, kọ́ máa kọ́ kà máa dá sàlátù lẹ̀, kọ́ máa ẹ̀dá kéèyàn máa ta ìjáàbù ẹ̀rọ kan, àwọn ìjáàbù tẹ́ lè parí ní 300, 500, kọ́ máa ta ní 2000, 1500.
Ẹ̀wọ̀n ọdún èèyàn tí ó ta ìjáàbù àtàlájù fún ẹ̀dá kó bóòlù yóò ṣe ní máa gun mọ́tò mi inú bísíǹnẹ̀sì tó dáa tó sí. Bísíǹnẹ̀sì tó pè ọ̀sẹ̀ ọ̀sẹ̀ tó wá ní ó ní sí ìnáṣọ̀rẹ̀ kẹfẹ́ tó fi gbàgbà tọ̀sẹ̀ míì. Tóun sì dùn kó bá ńlá yìí márùn kan bá ń ṣe. Àwọn ẹgbẹ́ àwọn obìnrin àwọn ọkùnrin sì ní ó kálukú ń gbèsò wáyé káàkiri tẹ́lẹ̀ tán sí àdúrà. Yóò ṣe kọ̀ọ̀tẹ́ àdúrà sì tún lọ́wọ́ jẹ pé lọ. Kí ẹ máa ta pure water, pure water sájẹ́ẹ̀dì kan ní múrí kan. Nígbà tó ń tà ní náírà 5, wọ́n ń tayọ kan ní ₦50 nísìnyí sájẹ́ẹ̀dì pure water kan. Ẹ dákun sí ẹ bá ra píà báàgì pure water 10 ẹ̀ mọ́ yìí tó fi pa bísíǹsì kún ọ̀sìn gbọ́dọ̀ mọ́ra. Bísíǹsì wo ló pè tó yẹ òṣàlẹ̀? Ẹ dákun, bísíǹsì wo ló tó pè tó yẹ náà lọ́sọ̀ọ̀sẹ̀? Kò sí ní sọ táàsì, wọn nígbà táàsì lọ́wọ́ ẹ̀ tí wọ́n máa fojú àfáà wò àbí. Nígbà wo lèèyàn ní ra mọ́tò ńláńlá ń bèèyàn téèyàn ní máa gun mọ́tò mẹ́? Wọ́n ní kì í ṣe àwọn tí kan gun mọ́tò bẹ̀m̀bẹ̀ tán ti kun bẹ̀m̀bẹ̀ tágà kó tẹ́ ságbádá. Ẹlòmíì tó kó ẹlòmíì wa tó ká sọ́wọ́. Ọ̀tọ̀ lóbìnrin tí wọ́n wàláì àwọn obìnrin náà máa bá ọ̀rọ̀ ká. Ìkan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ń sún mẹ́, ìkan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ń agbo ní tó ṣe tẹ́lẹ̀ tó ṣe bẹ̀m̀bẹ̀ báyìí aláàgó ní nà ó wọ́n kàn yá ọba di wòlíì, àwọn obìnrin ní máa wẹ̀ fún. Ẹjí màá ń gbà sí. Aláàgó ní kò síbi tó ti kéwú. Bẹ́ẹ̀ ìgbà tí ìlànà Súfí gbọ̀bùn tó gbọ̀lẹ̀ ẹ mà sáà ti kàn fa bọ́ọ̀nù ilé kan fa kiri kórì rẹ yí kò sì bọ́ta padà kọ́ ọmọ wíwú kú. Kí ló lé mẹ́gbàá wọ́n nílẹ̀ ẹ̀mí di kíní. Àwọn tó sì kéwú, àwọn kéwú tó kéwú máa dà tẹ̀lé ọ lẹ́yìn, wọ́n àwọn máa kéwú lọ. Nínú mòlúdì àwọn náà kéwú àbọ̀ máa wọ́n máa dé mu. Kò ní kí ẹ̀ka sí ẹ o, ẹ máa bá wọn tó ní kéwú ságbára. Àwọn òsì gbọ́dọ̀ gbé. Wàláhì àwọn tó mọ kéwú máa jẹ́ mùrídìí tiẹ̀, òun ò sì mọ nǹkan kan. Bẹ́ẹ̀ pé Kùránì fọ́ bẹ́ẹ̀ lórí ẹ̀kọ́dọ̀. Bí tí ọmọ kàdé, kí ẹ máa sáàgó ṣe kó sì di wòlíì. Àgbá kan lélẹ́yìí o. Wàláì wàláì kìí sí ọ̀rọ̀ ẹ̀rí fa, kìí sí ọ̀rọ̀ ẹ̀rí o. Wàláì ọ̀rọ̀ tí ń káyàn lára tí yẹn ń làágùn sí ni. Wàláì kìí sọ̀rọ̀ ẹ̀rí, wàláì ọ̀rọ̀ tí ń pani lẹ́kùn ni. Ẹ mọ̀ pé n tí ń bàlù mọ̀ jẹ́ nìyẹn ni. Kí ẹ máa ṣaago kó dàfà láì lọlé kéwú. Wíwá ní sìn níjọ́ wàláì níjọ́ tí wọ́n kọ́ rí wọ́n bá yàn sàlùwàlá láyé, ọkùnrin aláàgó tó di wòlíì ni nọ́mbà sàlùwàlá wàláì ló ṣe bẹ̀m̀bẹ̀ báyìí ló ṣe hànà pàkálẹ̀ tí bá ń dúwà yìí ní àti ní gbogbo irú àwọn nǹkan báyìí òun kọ́ ni wọ́n ń sọ. Ẹni tó bá ń mọ́ kìí ṣe ẹni oníṣúfì náà ń júwe o. Ẹni tó bá mọ́ ní súfì ẹni wà sọ ẹni tó mọ́ mbẹ́ àwọn ìyá ní kẹ́kẹ́ sọ kátàkátà yìí gbọ́dọ̀ ti mọ́. Ẹni tó jọ gẹ́gẹ́ tí sọ kátàkátà yìí ẹni tó bá mọ́ ni wọ́n ń kẹ́ ní fífi tẹ́lẹ̀ sọ pé no, àwọn yẹn àwọn tí wọ́n dìde ní bá sọ̀rọ̀ tó máa ń wọ aṣọ súfù, tó máa ń wọ aṣọ inú irun tí wọ́n pera wọn ní súfì, àwọn yẹn ní pẹ̀lú ẹ̀bẹ̀ tó yẹ aṣọ tí wọ́n ń wọ. Ẹ wo bíbí tẹ́lẹ̀ àti ń ṣàlàyé. Ẹ dákun, kí ló kù láago náà wọ́n mọ̀ yìí? Ìṣẹ́jú mélòó? Ọ̀rọ̀ yìí ń kàmìlà púpọ̀ torí èmi ò mọ kéèyàn kan máa sọ àwọn èèyàn nù kó kàn máa tó Ọlọ́run bó ṣàánú dé. Gbogbo àwọn tí ń náwó orú nǹkan báwọn náà, Ọlọ́run bá ní kí ó jẹ́ kí wọ́n yí padà ká lè máa náwó yẹn síbi tó dáa. Naam, ìgbà tí Ibn Taymiyyah àwọn bọ̀rọ̀ yẹn lọ, tí Ibn Taymiyyah àwọn bọ̀rọ̀ yẹn lọ, ẹ máa wo péjì tó ń wá lọ kàrí tó bá ti pé jẹ́jí ẹ bá ti pé dá mi dúró, inshallah àmà kọ̀ntínú lọ́la. Ìgbà tí Ibn Taymiyyah àwọn bọ̀rọ̀ yẹn lọ. Naam. Ibn Taymiyyah àwọn sọ̀rọ̀ nípa wípé mẹ́rin Siddiq, ìtumọ̀ as-Siddiq òun náà ni afdalul khalq ba'da al-anbiya, àwọn ni as-Siddiqun, àwọn tí wọ́n jẹ́ ẹni tó lọ́lá jù nínú àwọn ẹ̀dá lẹ́yìn àwọn ànábì Ọlọ́run bá, àwọn as-Siddiqun ni. Kama qala Allahu ta'ala, ẹgbẹ́ bọ́lá ọba àrígá yìí sọ wípé fa ulaika ma'a alladhina an'ama Allahu alayhim, àwọn tó máa ń rin ojú ọ̀nà tá a wí wọ́n máa wà pẹ̀lú àwọn tọ́lọ́wọ́ bá àlékẹ́ ọlá tí Ọlọ́run bá parí ìdẹ̀ra lé lórí. Minan nabiyyin, bẹ̀rẹ̀ látọ̀rí àwọn ànábì Ọlọ́run bá wọ́n máa wà pẹ̀lú wọn. Wasiddiqin, àwọn tó tẹ̀lé àwọn ànábì Ọlọ́run bá ní as-siddiqun, washuhada, àtàwọn tó kúkú ṣàhídí, wasalihin, àtàwọn ẹni rẹ̀, wa hasuna ulaika rafiqa, àwọn wọ̀nyí máa dá lẹ́ni tí ń bá rìn o. Walihada laysa indahum ba'da al-anbiya'i afdalu min as-sufi.
Wọ́n tó lè jẹ́ pé lọ́dọ̀ wọn kò sí ẹni tó lọ́lá lẹ́yìn àwọn ànábì Ọlọ́run bá tó ẹni tó bá jẹ́ súfì. Lakin huwa fil haqiqati naw'un min as-siddiqina fa huwa siddiqu alladhi ikhtassa biz-zuhdi wal-ibadati ala al-wajhi alladhi ijtahadu fihi. Wọ́n ní láti wọ́n ní tòótọ́, wọ́n ní ṣùgbọ́n o, huwa fil haqiqa, ẹni tá a bá rí wípé òun lójú ọ̀nà ìbádà tó ń jọ́sìn fọ́nà ọba tí ò ṣe bídíà, tí ń so ìjọsìn tó lẹ́rìí, tó ti ń ṣe zuhudu, wọ́n ní fil haqiqa náà min as-siddiqin lọ́wọ́, ìran kan náà àwọn as-siddiqun ni. Fa huwa siddiqu, wọ́n nílò ẹni báyìí siddiqu ni alladhi ikhtassa biz-zuhdi, ẹni tó yẹ pé òun ọ́ sa ara rẹ̀ lẹ́sà pẹ̀lú ìráyé sá, wal ibadati àti ìmọ̀ jọ́sìn fọ́nà ọba, ala al-wajhi alladhi ijtahadu fihi, lójú ọ̀nà tó ń gbà gbìyànjú yẹn láti fi jọ́sìn fọ́nà ọba yẹn. Fakana siddiqu min ahli hadhihi at-tariq kama yuqal. Wọ́n ní ọmọ wájẹ́ siddiq ní ojú ọ̀nà tọ̀ríkù tí ń rìn yẹn, tọ̀ríkù zuhudi wal ibada, siddiqu lẹ́ni ọmọ jẹ́ lójú ọ̀nà yẹn. Torí pọ́n ń ṣe gbìyànjú lójú ọ̀nà az-zuhud wal ibada, nítorí pé wọ́n ń ṣe gbìyànjú lójú ọ̀nà zuhud àti ìbádà yẹn, yóò máa jẹ́ kíni o, yóò máa wá jẹ́ siddiqu min ahli hadhihi at-tariq kama yuqal. Fakana siddiqa min ahli hadhihi at-tariq kama yuqal. Ẹ̀yà bá sọ wípé siddiqul ulama, àwọn àfọwọ́ sọ wípé siddiqul ulama, àwọn tó jẹ́ siddiqu náà àwọn ulama ni. Siddiqul ulama wa siddiqul umara, àwọn tó jẹ́ siddiqu nínú àwọn umara ni siddiqu al-umara, àwọn tó jẹ́ ẹni òdodo nínú àwọn umara ni. Bẹ́ẹ̀ lámàrí siddiqu zuhad, àwọn tó jẹ́ siddiqu nínú àwọn zuhad. Siddiqu al-ibad, àwọn tó jẹ́ siddiqu nínú àwọn tó ń sin lọ́wọ́ ọba, tí ní sin lọ́wọ́ ọba tó lẹ́rìí, àwọn siddiqu wọn rè siddiqu al-ibad, siddiqu az-zuhad, siddiqu al-ulama, siddiqu al-umara. Sheikhul Islam ní bá ṣe máa ń sọ nìyẹn. Fọlọ́n khassu min as-siddiq al-mutlaq, wọ́n lé wà special ju ká sọ pé siddiq al-mutlaq lọ. Tẹ́lẹ̀ as-siddiq al-mutlaq òun lè sọ pé in all ramification siddiq ni, kò ní ìdíkẹ́ máa sọ pé nínú àwọn umara ló ti jẹ́ siddiq. In all ramification siddiq nìyẹn. Kò yẹ báyìí wọ́n lé léyìí báyìí ọwọ́ akhas min as-siddiq al-mutlaq wa duna siddiq al-kamil, kò tún wá kò tó siddiq tó pé tó yẹ kí gbogbo ọ̀nà lòun ti jẹ́ siddiq tiẹ̀, wọ́n ní kò tó rú ẹ̀. Wọ́n ní wàdúnà siddiq al-kamil as-siddiqiyya, ẹni tó yẹ pé siddiqiyya rẹ̀ níbi gbogbo ọ̀nà ló ti jẹ́ siddiq mina sahabati, àwọn wọ̀nyẹn àwọn táwọn àrí tó yẹ pé as-siddiqu al-kamilu siddiqiyya, àwọn tó yẹ pé siddiqu wọn pé in all ramifications àwọn sahaba ni. Wàtàbíìn àtàwọn tàbíìn, wàtàbíìn àtàwọn tó tẹ̀lé wọn. Fàyẹ̀dọ̀ kílà عن أولئك الزهاد والعباد من البصريين. Wọ́n ní tàbá wọn sọ, ẹ máa wo Ibn Taymiyyah àrọ́ yọ̀ra ẹ o. Wọ́n ní tàbá wọn sọ nípa àwọn tí wọ́n ń jọ́sìn fọlọ́ ọba, àwọn tó ráyé sánú àwọn ará Basra yìí, nínú àwọn tani, nínú àwọn ará Basra tó máa ń wọṣọ súùfù tó fi ń pè wọ́n ní súfì, kí àwọn súfì ní màá ń sọ àwọn ará Basra wọ̀ mọ̀ sí lára wọn. Kọ́ ìbá Ibn Taymiyyah aláwọ̀ tí ń sọ̀rọ̀ nípa wọn particularly, wọ́n ń generalize ọ̀rọ̀. Ibi wọ́n sọ̀rọ̀ nípa ìpìlẹ̀, ibi tó pọ̀ ti jáde gangan, kì í ṣe ìkàwé sàkídà ní àwọn tó mákìdá tí wà wọ́n Hallaj, àwọn Ibn Arabi, àwọn tó mákìdá tí yẹn wá nìyẹn. Àwọn àkídà tó wahdatul wujud sọ fún mi sọ́wọ́ lára àwọn Basra tàn wí, àwọn àkídà tó hulul sọ́wọ́ lára wọn, àwọn káṣù sọ́wọ́ lára wọn, àwọn panáwó, àwọn Adamu talabi janna wal firar minan nar sọ́wọ́ lára wọn, láwọn tí ń wá ìjẹ́lẹ̀ tààrà. Ọlọ́wọ́ ṣàánú wa dé. Naam, àfọwọ́n bọ̀rọ̀ lọ bóyá bí iná la parí sí lálẹ́ yìí. Wọ́n ní tábọ́ wọn sọ nípa àwọn wọ̀nyí, wùláyíkà àwọn wọ̀nyẹn tájẹ́ zuhad, tájẹ́ abad nínú àwọn ará Basra, pé innahum siddiquna, pé siddiquna ni wọ́n, fahuwa kama yuqalu an a'immatil fuqaha. Wọ́n ní ọ̀rọ̀ wọn dà gẹ́gẹ́ bí àṣẹ máa ń sọ nípa àwọn a'immatil fuqaha pé min ahli Kufa, nínú àwọn ará Kufa náà tó pé a'immatil fuqaha ni wọ́n pé innahum siddiqu aidan, siddiquna aidan, pé àwọn náà siddiquna ni wọ́n náà fuqaha. Bẹ́ẹ̀ ará Basra, bẹ́ẹ̀ bá jẹ́ siddiquna nínú ìbára, tí a jẹ́ siddiquna nínú zuhud, tí a gbọ́dọ̀ bá sọ̀rọ̀ gbajúmọ̀ pẹ̀lú ìbára ti zuhud ẹ̀ ń bá mi dé. Bẹ́ẹ̀ náà láti sọ nípa àwọn ará Kúfà pé siddiquna làwọn náà jẹ́ náà fuqaha.
Siddiquna lọ́jọ́ náà àwọn ìlànà tó bá wọn náà ẹ̀ lè fi gagbága pẹ̀lú wọn nínú ọ̀rọ̀ fíkì àti ilm lára Kúfà, bẹ́ẹ̀ sì lè fi gagbága pẹ̀lú àwọn ará Basra nínú ìbádà àti zuhud. Ìgbà tí Ibn Taymiyyah ń sọ nìyẹn o. Wọ́n ní kullun bihasabi tariqi alladhi salakahu. Ó ń kálukú yóò máa jẹ́ sìdíkù níbàámu sójú ọ̀nà tí ń rìn ní. Àwọn tí ń rìn ojú ọ̀nà ìbádà zuhud àwọn ará Basra, sìdíkù náà wọ́n máa jẹ́ lójú ọ̀nà tiwọn nítorí wọ́n rìn dógóńgó bọ́lá ti fẹ́ àtẹ́bí ti fẹ́ kán rìn. Àwọn ará Kúfà táwọn náà rìn ojú ọ̀nà fíkì àti ìlú, sìdíkù náà làwọn náà máa jẹ́ nítorí àwọn náà ọ̀nà tó dógóńgó bí ó kálukú ní hasabi ọ̀nà tó bá rẹ̀ min ta'ati Allahi wa rasulihi nínú tẹ̀lé tọ́lọ́ wa òjíṣẹ́ rẹ̀ fi hasabi ijtihadihi níbàámu sí bó bá ń gbìyànjú tó. Wa qad yakununa min ajalli siddiqina bí hasabi zamanihi. Kódà wọ́n lè wà nínú àwọn tó gbangban jùlọ náà àwọn siddiquna níbàámu sásìkò tó ti tẹ̀mí ni. Tabada àwọn wọ̀nyí nínú àsìkò tó ti ẹ̀ pé inú àwọn tó gbẹngbẹ́ jùlọ náà àwọn siddiquna ni bí hasabi zamanihim ni, nítorí àsìkò tó ń lò pé taba kọ̀m̀píà sí àwọn èèyàn tó wà lásìkò wọn, àwọn ni àgbàlagbà siddiquna lásìkò yẹn. Ni wọ́n ń sọ, kìí ṣe pé ní ìfojúwo gbogbo ìtàn Islam kọ́. Ẹ̀rọ mi gbọ́ ẹjẹ́ nkọ̀rọ̀ yìí tó parí pé ní nítumọ̀. Fahum min akmali siddiqi zamanihim, wọ́n wà nínú àwọn tó pé jùlọ nínú àwọn siddiquna zamanu tí wọ́n ní. Wọ́n ní wà siddiqu fil Asr al-awwal, àmọ́ àwọn ẹni tó jẹ́ siddiqu ní àsìkò alákọ̀ọ́kọ́ lásìkò ànábì Abubakar akmalu minhum, òun pé jù wọn lọ o, àbí òpé jù wọn lọ ni. Àwọn ará bá sọ ara Kúfà là ń sọ bá kì í máa ń sọ àwọn Súfì o. Tó ọmọ kọ ọmọ sí Ibn Taymiyyah gbọ́yé làbí sọ pé bọ́ọ̀bà kábùn Taymiyyah wá kọ́ lọ́dọ̀ alùsùnà ni kéé pé wọ́n tó kàn jẹ́ Súfì kan ọkàn wa hetí ra Ibn Taymiyyah lábàádì àwọn àbọ̀ sórí rédíò ọmọ awí tó wù ọ́. Láwọn ọmọ kẹ́ bá ṣe ń kà fún Ibn Taymiyyah ń sọ nìyẹn. Láwọn sọ fún ẹ bẹ́ẹ̀. Àti àmúbọ̀ lẹ́sẹẹsẹ tẹ́lẹ̀ àti ń bọ̀ wá bẹ̀ ni ẹ fẹ́ fast track wa lélẹ́yìí. Bóyá ká kúkú pa gbogbo tá à ń bá pọ̀ sí, bóyá ká kúkú rántí yín ká pa gbogbo Súfì, gbogbo àwọn àpapọ̀ Súfì, àwọn fẹ́ wú gbogbo náà pẹ̀lú ìtàsó wúfù látòkè délẹ̀, àtẹ́lẹ̀ tí ò sí Nàìjíríà, àtẹ́lẹ̀ tí ń bẹ Nàìjíríà, gbogbo la fẹ́ kó papọ̀. Gbogbo òde Pakistan Súfì wọn abẹ́jọ́ ọgbọ́ yé. Àbáwọn eléyìí fẹ́ ká fèsì àwọn títí ará Áfíríkà o, tó bá àwọn fáṣọ̀nù Ibrahim Niyas, àwọn fáṣọ̀nù Ibrahim Amadu Tijani, àwọn ará Áfíríkà nu. Kí àwọn ọmọ bọ sàárè ní Senegal, kí àwọn ọmọ bọ sàárè Senegal, sáwọn eléyìí ń bọ sàárè. Àbí kí àwọn ṣẹ́ Senegal kẹta kóra lọ́dọ̀ nígbà tó lọ Hajj yóò lẹ bẹ̀rẹ̀ rántí etí kọ́dún 15 tó bá wọn ọmọ wa láyé. Àbí yóò náà bẹ̀rẹ̀ à ń kóra lọ sí Senegal rẹ tó kóra wọn sí pléènì. Bí ó ní ọ̀dọ́ bá àwọn ṣojú wa ni kí lọ́wọ́ ṣe ń bẹ̀, kí lọ́wọ́ ṣe Senegal gẹ́. Màdínàtù Kaula, kí lọ́wọ́ ṣe ní Màdínàtù Kaula, kí ni bẹ́ẹ̀ kí ni bẹ́ẹ̀ Senegal. Senegal tí ọ̀dà tó Nàìjíríà, kí ni bẹ́ẹ̀ àlùbáríkà kan bẹ́ẹ̀ Senegal. Senegal tí ò lépo, àgáyà kan bẹ́ẹ̀ Senegal tẹ́ ń dáko. Wàhálà Nàìjíríà máa ń tẹ́gbẹ́ Senegal ni. Nàìjíríà máa ń rọgbà ìlú òwò ní ìka máa bá Senegal máa ń àlùbáríkà ju Nàìjíríà lọ. Ẹja pàṣẹ tì. Kéwú mélòó náà ó ṣe ń darí? Kéwú mélòó náà ń ké ní Senegal? Àwọn tó kéwú Senegal gẹ́ lọ ké ní Cairo ni. Kéwú mélòó ní bẹ́ẹ̀ Senegal tẹ́ ń ṣe kí ní báwọn ṣe lọ ń ké Nàìjíríà làwọn náà lọ ń ké. Kò sí kankan ní àwọn kan lọ dáko lásán. Wọ́n orúkọ fẹ́ gbaṣẹ́, ọ̀fẹ́ gbaṣẹ́ burúkú ló ń wọ̀n lé ọ lọ́wọ́ tó máa débi tó máa sọ̀rọ̀ àyè di nǹkan bàbàrà ọ lọ gbaṣẹ́. So eléyìí báyìí wọ́n ní sì dínkù àsìkò ìgbà àkọ́kọ́ ó lóore jù wọ́n lọ. Wọ́n ní fil asr al-awwal, wọ́n ní wàsídíkù fil asr al-awwal akmal minhum wàsídíkúnà darajat wa anwa. Wọ́n ní àwọn siddiqun ìpele nípele ni wọ́n wà, onírànà ni wọ́n àti bákan náà. Wa lihadha yujad likulli minhum sinfun min al-ahwal wal ibadat. Wọ́n lè jẹ́ nítorí ló fi jẹ́ sí pé a rí nínú àwọn táwọn wí, a rí fún ẹ̀kọ́ kan nínú wọn àwọn onírànà àwọn sínífù nínú àwọn ahwal, nínú àwọn ṣẹ́sí wọn wal ibadat, tó yẹ pé àkọ́kọ́ wú àkàmàhù tó ń kálukú wọn tán rí fi rinlẹ̀ tán rí ṣe dáadáa jura wọn lọ. Wà ghalaba alayhi, tó lè jẹ́ pé nǹkan yìí ó borí lórí ẹ̀. Wa in kana ghayruhu fi ghayri dhalika sinf, bó tẹ̀ jẹ́ pẹ̀lú míì nínú ọ̀nà míì tiẹ̀. Wọ́n ní wa in kana ghayruhu fi ghayri dhalika sinf, wọ́n ní bó tẹ̀ wọ́n jẹ́ pẹ̀lú míì tó yàtọ̀ sí irú sínfù yìí akmal minhu wa afdal minhu, òun tó lè lọ́lá jùlọ ó sì lè pé jùlọ, òun ò sí sí nínú sínfù tí ọ̀nà tó ń rìn yẹn.
Wal ajli ma waqa'a fi kathir min al-ijtihad wa at-tanazu'i fihi. Wọ́n ní tó wá ṣẹlẹ̀ láàárín àwọn táwọn wí lọ́pọ̀lọpọ̀ wọn yìí nínú àwọn ìṣìhádì tó ń ṣe àti máa ṣe fàǹfà láàárín ara wọn. Láwọn yẹn ti ṣe fàǹfà lórí ikú wọn. Fàtúndínlẹ̀ tó ń dámẹ́ wọ́n nítorí bí wọ́n súnfí ṣe wá yàtọ̀tọ̀ síra wọn. Tó bá wò wọ́n lásìkò ilẹ̀ bó ṣe ń bí kíní ṣe ń bọ̀, wọ́n ní ló jẹ́ pé àwọn èèyàn sì yapa, wọ́n sì yapa nípa ta là ń pè ní súfí gan. Ló fi jẹ́ pé wọ́n lé alákọ̀ọ́kọ́, wọ́n láwọn èèyàn kan bẹ tó jẹ́ pé wọ́n ní fàtọ̀ ìfàtù zammat àsòfíyà wa tasawuf. Àwọn èèyàn kan wọ́n ní nǹkan burúkú ní jẹ́ àtasawuf àti sòfíà. Ilé ìlà bẹ̀rẹ̀ lórí ẹ̀pẹ̀lú ọ̀gbọ̀n Ọlọ́run lọ́la insha Allah. A gbé ọ̀rọ̀ àti ìdílé tó kà, àmọ́ àwọn èèyàn gbọ́rọ̀ látòrí kò dídú wọ́n sí máa ń gbé wọn kí nǹkan wá yọ àyọ ká bẹ̀yẹn. Kí ni àwọn ká bẹ̀yẹn? Ẹ̀yin lẹ́wọ̀ ìbìnrin tó bí aṣọ ń tòótọ́ o. Nígbà táyì sàmùkùn mẹ́kọ̀ọ́, àwọn ó gbé láti ìpìlẹ̀ ni. Àwọn èsì ẹlẹ́bò tí ó borí tí ó bó sàlẹ̀ yóò wá kàárín. Àwọn Jàbàtà ní máa ń bò yóò wá bòkè yóò bó sàlẹ̀, ibi ni ọkà o, ibi ni ọkà o. Kí ni jẹ́ pé bẹ́ẹ̀ ní kí n kà gbélé ní kí n kà gbẹ̀ lódìdí jẹ́ mọ́ tí ń sọ. Ó jẹ́ mọ́ tí ń sọ ni ọkàn bí orí òbò sàlẹ̀. Wíwá ní sọ ọlọ́ọ̀bà àlekẹ́lá yóò sànà ìkọ̀kan wa. Ọlọ́ọ̀bà àlekẹ́lá kò ní jẹ́ ká sí ọ̀rọ̀ gbọ́yé, kò ní jẹ́ kí á sí ọ̀rọ̀, kò ní jẹ́ ká sí ọ̀nà rìn. Wíwá ní sìn yìí. So bọ́lọ̀ bá bá wà náà lágbára láti tún bọ́ síbi orí afẹ́fẹ́ tó jù báyìí lọ, àwa náà lọ ṣàlàyé fáwọn èèyàn tó gbọ́ wa ẹ́ níbi tó jìnnà jù báyìí lọ kí náà ń pè ní súfí. Pé báyìí nísìnyí. So súfí, ẹ má jẹ́ ń tàn yín, nǹkan kí nǹkan ni o, nǹkan kí nǹkan ni. Ẹ má jẹ́ kánìkan tàn yín, ẹ má jẹ́ kánìkan fọ ọ̀rọ̀ Ibn Taymiyyah kó rújú báyìí. Ibn Taymiyyah ń wí ọ̀tọ̀ ní nǹkan tí Ibn Taymiyyah wí, òun ní ibi tó kà ní, ibi tó kà ní àwọn kan gbé látẹ̀yìn, ibi tí wọ́n ti gbé látẹ̀yìn. Nígbà bá di lọ́la á já sí ibi tó kà ń gẹ́gẹ́ kó lè bá gbọ́ yé Ibn Taymiyyah tí Ibn Taymiyyah ń sọ, kó lè bá gbọ́ yé làá fi gbé látẹ̀yìn. Bẹ́ẹ̀ tí kàtírà nù, bẹ́ẹ̀ tí kàtírà nù yé kan he tíra lábàdì. So kọ́lọ̀ bá lè kílá kọ́sànù wa hadha wallahu a'lam. Sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammad wa alihi wa sahbihi ajma'in. So wọ́n ní kí a sì kéde fún wa pé ká gbìyànjú láti bá wa dá sí owó epo kátó bá lè kílá bá yẹ̀ǹda fún kálukú láti dá sí. So kí a dá sí, Ọlọ́run bá lè kílá onídùn wa ní ládàá rẹ̀. So ní ìyẹn ayé àti ní gbangba alqiyama, la ilaha illallah. So ẹ jẹ́ kí a rí àwọn tí ó bá wa gbà. So subhanaka wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalam.